Rárá o, irọ́ ńlá. Àmọ̀ràn mi ni fún ẹ. Fẹ́kọ̀ọ́rọ̀ gbogbo dájú. Yẹ́yẹ́ ọ̀rọ̀ ìfẹ́ ó gba sùúrù àwẹ̀. Yeye kéye máa ṣe iye sá. Nàwọ̀ tètè ronú. This message is for you. No, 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 no.
Ọkùnrin, ọkùnrin. Ọkùnrin mà burú o. Ẹ̀fí Bọ́lájí lè ṣerú nǹkan báyìí fún mi. Ọkọ tèmi àti family doctor wa. Ah! Ọkùnrin mà burú o. Àṣekò sẹ́ńtéyàn lè trust mọ́ láyé. Mo ti fi gbogbo ìgbésí ayé mi trust Bọ́lájí. Ah! Send message sọkọ̀ tí tèmi. Mò ń mí ìṣe kó máa bọ̀. Ó dáa. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ìwọ dà?
Yeah.
Mo ń jáde.
Ẹ ti ń lọ nìyẹn.
Mo fẹ́ sáré lọ sí hospital. Ṣé o mọ̀ pé mi ò lè sùn dáadáa lóru mọ́jú? So wọ́n á ní kí n lọ ṣe check up kí n tiẹ̀ wo bó ṣe ń lọ.
Mo ti sún oúnjẹ náà, mo ti se ọbẹ̀, rice nìkan ló wà lórí iná. Kò dé ní pẹ́ jiná mọ́, ẹ ṣe jẹun.
Jẹ́ kí n tètè máa lọ. Family doctor tá a mọ̀ wọ̀ yẹn, morning shift ló wà lẹ́nìí kó tó di pé wàá lọ kí n tètè lọ ka mọ́ hospital.
But jà, orí fífọ́ nìkan lẹ ló ń fọ́ yín. Ẹ jẹ́ ká bọ́ sí pharmacy ká rógùn. Ó dẹ̀ máa rí, ó máa relieve mi.
Ah, sorry, apart from that headache, ó tún ti graduate lọ síbi inú yẹn, gbogbo ẹnu kó má tún di pé ó dẹ́sẹ̀ ni mo ṣe fẹ́ dé hospital. And remember what Dr. Temitope of UCH said to us, that professor. Ó ní self medication ló dáa, tẹ́ni tí máa ń ṣe wá ká máa lọ fún àyẹ̀wò nígbàkúgbà. Ṣó yẹ ń sìn kéèyàn má lọ lé horo bọ́ sínú horo kó má lọ wọ kòtò. Ṣé mo lè máa lọ? Jẹ́ kí báyẹn sọ̀rọ̀ inú mo mọ nǹkan tó tún ṣe mí lọ́wọ́ ẹsẹ̀ yìí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ wá tètè máa lọ ńgbà yẹn, ẹ wá tètè máa lọ.
Thank you. I'm sorry, darling. I'm sorry about that. I love you so much. Eh?
Ok, ẹ tó bá ṣe jẹ́ ṣáà jẹ́ kí n mọ̀, ẹ pè mí.
Yeah. Tí bá tiẹ̀ ráyè náà, tí bá lè rest, kí n tún sùn díẹ̀ náà kó fún mi lómi everything. Máa pè é.
Ọkùnrin, ó tún ti ń lọ.
This message is for you. All the lovers in the house.
Ok.
If you are the one, what will you do?
A ní o má bínú. Mi ì mọ̀mọ̀ ṣé àwa san owó hòtẹ́ẹ̀lì tó yẹ pé mi ni mo kó lẹ̀ màá wá jẹ́ kó waste. Why? Ẹbí mi náà kọ́ ìyá yìí ni ojú ẹ̀ ò rẹ́rìn rárá.
Ẹ̀kọ́ ẹ̀ òṣojú múmu ṣó yẹ ẹ́ ń sìn á ó dẹ̀ mọ́rọ́ ẹ̀ ojúbọ̀rọ̀ kan náà fi ń gbọmọ lọ́wọ́ èkùrọ́. Mo wá rò pé kí ni mo lè ṣe o, ìgbà tí ò mu mo fi wá gbà fọlọ́run ní mi fi wá so òun ló fà mo fọlọ́run bẹ́ẹ̀, má bínú.
Ìgbà tí ìyá ẹ̀ ò jẹ́ kó jáde lánàá, kí ló wá ní sọ fún ìyá ẹ̀ tó jẹ́ kó jáde lẹ́nu?
Ó ṣe ìlú tó lù lánàá ló bí ju èdè ṣorígbà tí mo ti rí pé ó ń ṣe bẹ́ẹ̀ yẹn, tí mo wá rí pé ilẹ̀ tí ń ṣú, ọmọ yóò dẹ̀dẹ̀ júlẹ̀, bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní rúnra nìyẹn. Mo náà ń béèrè lẹ́ẹ̀mẹ́wàá kí ló ṣe mí, ló wá di fáfá àárọ̀ yìí. Mo wá ní mo fẹ́ lọ sí hospital, mo fẹ́ lọ ṣe check up. Jẹ̀bẹ́tẹ́ bá gbọ́mọlé lọ́wọ́ kò lè dá mi dúró. Ṣé ìwọ náà rí bẹ́ẹ̀ yẹn? Má bínú.
So you think you can just come here after to stood me up tán lánàá ẹ̀ wá sọ pé kí n má bínú, kí n lè take it like that? Ẹ́ Ọmọkùnrin yìí ń tọ́ mi o, ó ń tọ́ mi o, ó ń dẹ́ mi o.
Má bínú.
Ṣé mo pé bó ṣe wà yìí, ṣé mo pé ikú tó pa ẹ́ ló wà? Ṣé mo pé mo lè dín pẹ̀lú ẹ̀? Mo mọ̀ pé mo lè make ẹ̀, mo lè mẹ́ ẹ if I choose to.
Má bínú.
I am angry. I'm not
Kó má bínú. Mi ń kí ẹ ń dalẹ̀ ìyá mi ni mo máa ń gbé ẹ. Àbí a máa ń fọwọ́ rọmọ lórí ni.
Oh, wá get me, oh, you stood me up now.
Má bínú, má bínú. Ìyá kọ̀wé òsì ti lọ́wọ́ tó fi fa mi mọ́ra. Má bínú, má bínú. I'm sorry, darling. Má bínú. Ẹ̀rí à kò ìbàjẹ́ jù. Kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ́ já lọ gbogbo ẹ̀ mọ́ kó dání àti tànà máa pápọ̀ mọ́ tèmi Ọlọ́run. Ó mọ̀ mi ní ibẹ̀ rí ìwọ náà ló máa ń lé mi dìde jìyà òyà òyà.
Mr. Yemi, kí ló fi jẹ́ pé ariwo nìkan lè fi lè express ara yín?
Ẹ wò, kò ṣe pé mi náà máa ń pariwo lásán. Ṣe rí àwọn èèyàn wa kan wà tó jẹ́ pé tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, tí ẹ bá pariwo mọ́ wọn, wọn kì í listen. Ẹ ní láti pariwo. Ẹ mọ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé this is what you ought to do. Màá pariwo mọ́ wọn. Tí n bá tó bá pariwo, wọn á ṣe nǹkan yẹn. Ìgbà ẹni orí wọn tó máa ń pé.
Ẹ wo, ẹ jẹ́ kí mi sọ fún yín, ariwo yẹn ò dáa o. Ṣó ti yé yín? Tẹ́ bá pariwo ní pé kíyàn ṣe nǹkan tẹ́ ní kẹ́ ṣe, kẹ́ pariwo kíní kan, irọ́ ò dé gbé kíní kúrò níbi tó wà yìí, ó máa gbọ́. Kò nígbà tẹ́ bá fariwo ṣe. Ẹ wá ẹ̀ka gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣe rí ariwo gangan kò dáa fún health yín. Bẹ́ẹ̀ ni, ó máa ń jẹ́ kí ẹ̀mí èèyàn kúrú ni. Kódà ẹ lè pariwo báyẹn sìn kó di gbì kẹ́ ṣubú, ó tán nìyẹn. Ariwo ó máa ń fún ọ ní attack ni. Bó ṣe máa múyàn nìyẹn, èèyàn dẹ̀ máa kú. Ẹ jẹ́ kí n sáré sọ story kékeré kan fún yín. Ṣé yín mọ reason tí àṣà ò ṣe kí n gbọmọ kékeré?
No.
Ẹ mọ̀, nítorí pé tí àṣà bá gbé ọmọ adìyẹ, adìyẹ á pariwo gbogbo máa gbogbo gbárùn bá pariwo jìjìjì, ó tán. Ó rò pé tí má ti gbé ọmọ ẹ̀ ń sí ariwo náà ló máa pa, máa filẹ̀ bọ̀. Pẹ́pẹ́yẹ ò ní sọ̀rọ̀. Tó bá ti gbé máa kàn máa wò sùúrù, ló bá rò pé ah, danger lélẹ̀ máa jẹ, má jẹ́ kí n gbé ọmọ ẹ̀, torí tí bá gbé ọmọ ẹ̀, mi mọ̀ nǹkan tó wà nínú ẹ̀mí, mọ̀ nǹkan tó lè ṣe fún mi. Ẹ má jẹ́ káwọn èèyàn kọ́ má lè predict yín. Ẹ understand? Kọ́ máa rò pé ọ kò ní pariwo, ó máa pariwo. Bí life dẹ̀ ṣe wà nìyẹn. Tẹ́ bá ti ní ẹ kọ́ predict yín pé ẹ ṣe jàre, báyà ń sì máa pariwo ni. Nítorí àwọn ọmọ wa tá à ń tọ́gun, ẹ má fi nǹkan kan yọ kan tọ́ wọn. Tẹ́ bá ti pariwo tọ́ wọn, tẹ́ bá ti ń bá ní pé ẹ dáàdì ṣé ó máa pariwo náà nìyẹn, jẹ́ ṣé jàre, ó máa pariwo náà máa lọ. Kò dáa rárá. Ìyẹn kọ́ wa lẹ́kọ̀ọ́ dẹ̀wọ̀n tó wá kẹ́ wa lẹ́kọ̀ọ́ fún ara tiwa gangan.
Ṣe mọ̀ pé ojoojúmọ́ lè máa ń lẹ́ǹsì, mo tún ti kọ́gbọ́n kan lé nìyẹn. So téèyàn bá ń pariwo jù, ó tún lè fa problem fún health èèyàn.
Bẹ́ẹ̀ ni, ó ń fi ọ̀nà high blood pressure, heart attack, torí ó ń géèyàn lẹ́mìí kúkúrú ni. Bẹ́ẹ̀ ṣe ń gbé báyìí, ẹ̀ ń gbé, ẹ̀ ń fa okùn ẹ̀mí ni. Kò dáa, kò yé mi. Sáyẹmí, ẹ jọ ṣe gbọ́, torí èmi gan sì fẹ́ máa rojú yín. Ẹ má pariwo mọ́. Ẹ sọ fún wọn mú kíní kúrò ń bẹ̀. Tó bá mú kúrò ń bẹ̀, ẹ lọ bá àní kò mú kíní kúrò ń bẹ̀ yẹn, ó máa gbọ́. Ṣe gbọ́, mi Sáyẹmí?
Ẹ bẹ́ẹ̀ tó ṣe sọ yìí náà sí, èmi náà tó ti kẹ́kọ̀ọ́ kan nìyẹn.
Ok, ẹ ṣé gan.
Màá wá apply ẹ̀.
Ó dáa, inú mi á dùn.
Ẹ̀rí yín nìkan ló máa jẹ́ kí inú mi dùn.
Tẹ́ bá ti ń lọ, ẹ lọ sí reception, ẹ lọ check BP yín, mo fẹ́ mọ̀.
Ẹ dúná, ṣé ariwo ipa náà tún lè fa BP?
Bẹ́ẹ̀ ni. So kẹ́ lọ check, ẹ ṣe gbọ́n.
Màá ṣe yẹn tí bá ti ń lọ sí.
Ẹ ṣé gan.
Ṣé wọ́n ti wá rò ó bóyá ọkọ mi yìí o, ìwà tó wù yìí o, kí ni ìdí gan tó ṣe wù? Torí pé ọkùnrin gbọ́n o, sórí akọ̀ ń tanra wa ni. Sórí ètí ọgbọ́n orí ọkùnrin tó fi ju tóbìnrin lọ, bí ẹni fi kú wó oorun ni o. Now, ṣé.
Ìwọ tiẹ̀ wá rò lọ́kùn ara ẹ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní àárín mi àtọkọ ẹ̀, ṣé kìí ṣe pé ó ń test mi wò ni? Ó lè jẹ́ pé test ni o, ọ̀ kó jẹ́ wípé o ti ṣe ẹ̀ṣẹ̀ kan tó dùn, ó wá ń wá nǹkan kan tó máa dì mú báyìí tó máa fi lé mi kúrò ní ẹrù mi. Jọkẹ́, má sọ̀rọ̀ ẹ dídà bí mo ṣe dà o. Orí mi o, láti jọ́ tí mi àti ẹ̀ta tí ń bára wa ṣọ̀rẹ́, ṣé orí mi o ṣàmọ gbogbo wàhálà mi, o mọ gbogbo wàhálà tó ṣe láàrin mi àtọkọ mi. Òun ni mo wá di single lady báyìí o, tí mo wá dẹni tó wọ́kùnrin kiri at my age. Nǹkan tó kù ṣẹlẹ̀ láàrin mi àtọkọ mi kò yàtọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wa àtọkọ yìí náà o, tí mo fi wàhálà àìní sùúrù tí mo fi dẹ́rù ara mi jáde o. Kí dẹ̀ ló ṣẹlẹ̀? Mo ṣí fóònù ọkọ mi. In the first place, kí ni mo wá débi fóònù ọkọ mi? Ó wá débi fóònù mi yẹn bí mi náà ṣe débi fóònù ọkọ mi lọ́jọ́ òun. Mo bá bẹ̀rẹ̀ sí rí messages láàrin òun àtọmọ tá à ń wí. Tọ́jọ́ ń communicate báyìí, mo rí communication tiẹ̀, mo rí time, mo rí communication tóbìnrin, mo rí time. Mo rí tó sọ pé baby, ó yá lọ bọ́ṣọ ẹ̀, I've missed that thing, let me see those two things. Kìíní kan, ìyẹn náà sáré lọ, ó lọ bọ́ṣọ. Ló gbé gbogbo nǹkan tá à ń wí ló gbé síta gẹ̀lẹ́dẹ̀ gẹ̀lẹ́dẹ̀ báyìí. Ara mi gbóná láá. Kí ni mo ṣe? Èmi náà bá believe pé mo gbọ́n. Ẹ́ mo kọ́kọ́ download gbogbo conversation wọn báyìí, mo transfer ẹ̀ sórí fóònù mi. Ìyẹn ò tún tó mi o, màá ní máa mọ̀ mọ̀ máa ṣe tiẹ̀ pa. Bá ti mo diary mi bí wọn náà ṣe ṣe, n bá download ẹ̀ sínú diary. Gbogbo bí lágbájá ṣe sọ, time tó sọ̀rọ̀, tàmẹ̀dù reply, time tó reply, ní bá transfer sínú diary o. Bèrè pé báwọn ṣe jẹ̀bi ọ̀rọ̀ nígbà tí mo confront Jagunlabi pé ẹ nǹkan tó ń ṣe wọ́pọ̀ ní òun kẹ̀ òun kẹ̀ òun lórí fóònù ta ni lórí fóònù òun. Mo ní ẹ ń bá lọ́wọ́ fóònù ẹ lóòótọ́, Jagunlabi ti delete ẹ̀ o. Mo ní mo ti mọ, ó máa delete ẹ náà ni, kò sí evidence àbí? Èmi mọ̀, mo smart ju ẹ lọ, èmi ti transfer gbogbo conversation yín sórí fóònù mi. Mo bá fi hàn lórí fóònù mi, ṣòrí tó já fóònù gbà lọ́wọ́ mi báyìí, kí á wọ́n ayé delete ẹ̀ kúrò lórí fóònù mi pátápátá, kò sí evidence lórí fóònù mi. Mo ní that's good, nice one. Mo kọ sínú diary. Bèrè pé kí ni ọkọ mi ṣe?
Kí ló ṣe?
Ó já diary gbà lọ́wọ́ mi báyìí, ó ya gbogbo nǹkan tí mo ṣe, ó pèsè, ó sọ sẹ́gbẹ̀ẹ́ báyìí, lọ́wọ́ nàìnàìnàìnàìnàìnà ló sọ ní.
Irọ́ ni o.
Mi ò tún tó mi o. N bá pe family meeting. Mi ní gbọ́, mi ní gbà, mi ní gbọ́, mi ní gbà. Pé báyìí lọmọ yín ṣe o, báyìí ló ṣe o, báyìí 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 ló bá lọ́wọ́ evidence dá, kò sí evidence o. Lóòótọ́ lóòótọ́ kì í mú evidence jáde, ǹjẹ́ evidence wa ti máa mú jáde? Ló bá ń bí mi, ló bá béèrè béèrè pé kí ló ń bí mi, ó ní ṣó ka lórí ẹ̀ ni. Mo ní mi ká wọn lórí ara wọn, ẹ ìhòòhò lọ́sẹ̀ síra wọn, ẹ ìhòòhò tọ́sẹ̀ síra wọn náà dáa. Nígbà tí mi rẹ evidence, ọkọ mi náà ṣe yarí nìyẹn, torí gbogbo wàhálà tí mo fa ti pọ̀ jù. Ọmọbìnrin tá à ń sọ yìí, òun ló wà nílé lọ́wọ́lọ́wọ́ báyìí o. Lájọ tó ṣe ń wá ọkùnrin mélòó lórí nílé mi, kì í ṣe oríṣiríṣi eléyà gbé mi lẹ́nìí, agbé mi jùlẹ̀, tọ̀hún agbé mi, agbé mi jùlẹ̀. Má sọ̀rọ̀ ẹ̀ dídà bí mo ṣe dà o. Jọkẹ́, kò ní wù mí tí máa sọ pé mo nífẹ̀ẹ́ lóòótọ́ lóòótọ́ bí ọ̀rẹ́, kò ní wù mí kọ́rẹ́ dàbí tèmi ò fi tèmi kọ́gbọ́n. Mọ nǹkan tó máa ṣe o, fi sùúrù àti ọgbọ́n orí orí pípé kò fi yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Àmín. Mo ti gbọ́. Mo ti gbọ́.
Àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí o, tó bá dénú ẹ̀ á dodindi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀, sùúrù ni. Sùúrù la fi ń gbélé ọkọ, sùúrù la fi ń bọ́kùnrin lò.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Má bá mi sọ rárá rárá, má bá mi sọ. In fact, mi ò lè comprehend gbogbo nǹkan tó ń ṣàlàyé látàárọ̀ yìí. Nígbà tó kì í ṣọ̀dẹ̀, ò kì í ṣe dìdìrìn. Sọmọ àná ni ẹni tó pé everything ni ẹ mo máa sọ fún ẹ. Orí fóònù ọkọ ẹ, orí message obìnrin bẹ́ẹ̀, not just ordinary message. Message tí obìnrin sọ wípé kí ọkọ ẹ ṣe kinní yẹn fóun. Jọ́ nítorí Ọlọ́run, ìjọ́ wo ló ti ṣe fún ọ last? Ìwọ tó jẹ́yàwó ilé ẹ̀, ìjọ́ wo ló ti ṣe fún ẹ last?
Ẹ wo bó ṣe ń wò mí. Ó wá ṣe bí ọ̀dẹ̀, ó wá ń fọwọ́ lu ọwọ́, ó mọ nǹkan tó kàn tó yẹ kó ṣe, tó yẹ kó dìde lẹ́gbẹ̀ẹ́ mi délì bó ṣe rí kinní yẹn, tó kó gba kitchen lọ. Kó wá lọ heat omi, kó hó bí olórí burúkú, kómi yẹn máa yeruku. Tómi yẹn bá yeruku tán báyìí, kó kì í mọ́lẹ̀ ni. Kó kọ́kọ́ gbé omi yẹn, kó gbé pàdé ẹ̀. Tó bá mọ̀ pé òdẹ̀ lè ṣe yẹn, ṣe bó àwọn dágà tí àwọn onítọ́kí máa ń lò yẹn. Ẹ̀hẹ́n, irú ọ̀bẹ yẹn. Ọmọ bọ́bẹ̀ yẹn ṣe mú tó. Ẹ́ kó wá mú ọ̀bẹ yẹn. Bó bá ṣe súnmọ́ ẹ báyìí, tó ṣe súnmọ́ ẹ, kó try kó ṣe massage kìíní yẹn, kó dúró. Tó bá ti dúró báyìí, kó kàn mú ọ̀bẹ yẹn, kó kàn tí bọ̀ ni hàn yìí. Ó ti tán nígbà tó kì í ṣọdẹ.
Ọ̀rẹ́ mi, ilé ìpọ̀jù, ó ti pọ̀ jù.
Kí ni? Kí ló pọ̀ jù bá ní wọ́n ẹ? Kí ló pọ̀ jù? Nǹkan tó fi ń cheat ẹ nìyẹn. Ṣé wo mọ̀ pé àwọn girlfriend yìí náà máa ń jèrè wọn married man ni? Àwọn ló máa ń jèrè wọn because time tí ò ní fún wọn, ó ní fún girlfriend. Wọ́n ti jí kúrò ní láago 6 àbágo 7, wọ́n máa padà wọlé bọ̀ láago 1 òru. Aago 1 òru. Tí wọ́n bá tún sọ pé baby I need you, á sọ pé I'm tired. Ah, ìwọ náà máa try láti understand because ìyàwó ẹ̀ ní ẹ, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jí ni, ó kàn lè má fọwọ́ kan ẹ lóṣù kan ni, wàá dẹ̀ gbà bẹ́ẹ̀. Láì mọ̀ pé àwọn wèrè girlfriend tó ń lọ bá ní stressful day wọn tí wọ́n ní, ìwọ náà ti kọ́kọ́ mi o, wà tún gbọ́dọ̀ sí dining table, ìgbà mi ò lè má jẹ. Ìwọ wàá understand ìyàwó ẹ̀ ní mi kìnìkan kìnìkan, aago mélòó ló ń lò pẹ̀lú wọ. But èyí tó wà ń ta yẹn, everyday ló máa ráyè tiẹ̀. Ó bá ṣe close báyìí, ó mú ọkìnní tí ò gbọ́dọ̀ kò gbọ́dọ̀ má ṣe. Ó máa sá débẹ̀ ni because àwọn ló máa ń jèrè wọn, wọ́n máa ń ní time àwọn girlfriend wọn ju ìyàwó ilé lọ. Kó tó engage wọn ní ọ̀rọ̀ wọn gbójúbọ̀rọ̀, ó wá bọ̀ tó yẹ kó ti ṣe action, kó ti balẹ̀ jẹ́ nínú kí wọ́n bẹ police station àbí kí wọ́n bá lọ hospital. Kó sọ pé ọ̀rẹ́ mi ti ṣe yes. Tó bá tiẹ̀ ti wá fẹ́ dábàá máa bá rè máa ní ah ó ṣerun ẹ, ó ti dára lẹ̀, kò rí bí mo ṣe fẹ́ mọ́. Wọ́n máa bẹ̀rẹ̀ oríṣiríṣi excuses, wọn náà bẹ̀rẹ̀ sí máa dorí ara ẹ̀rú, abẹ̀rẹ̀ sí máa ronú pé kí ni mo ṣe, where have I gone wrong, láì mọ̀ pé èyí tó ń fún lóríṣiríṣi ń ta yẹn ló fà tó fi ń fún ẹ lẹ́skíùsì oríṣiríṣi nínú ilé. Ṣé orí bó ṣe wà ń sìn ibi tọ́rọ̀ ìdé dúró ń sìn báyìí, ọwá dìde. Ṣé orí bó ṣe lọ ń sìn, tó bá ti délé, tó bá ti súnmọ́ ẹ kó fẹ́ ọ̀gẹ́ báyìí, mọ́ ẹ̀mí gègé kó gbájú bọ́ ẹ, kó wá gèjẹ, kó di eyín mọ́ láyà, kó dáríwó kí gbogbo ara ilé bá yín dá sí i. Àwa náà máa wá wá ń gbà ya máa sọ tẹnu wa. Ẹ
Ó dà, ó ti gbọ́.
ah, wọ́n máa ṣe bí dìndín, wọ́n máa ṣe bí dìndín ẹ́. That is my friend. Nísìnyí ló ṣe ń sọ̀rọ̀ gbogbo èyí tó ń fọwọ́ luwọ́, tó ń fọwọ́ máa ń ṣe ní action gbà, nítorí pé orìndì ló ṣe máa ń take for granted. Torí pé orìndì ká ní kó mọ̀ kó náṣọ̀ ní kò ní fi message ẹlẹ́ sórí fóònù. Nígbà tó mọ̀ pé kò sí nǹkan tó máa ṣe bọ̀ nísìnyí tó bá ti ṣe lè kò tún ní rí ṣe mí mọ́.
Mr. Ade, kí ni reason tẹ̀ ṣe ń sọ pé ẹ fẹ́ marry?
Yes. Ah, madam, ẹ máa sọ̀rọ̀ marriage ẹ̀ mọ́. Marriage ò ń ṣe nǹkan tó yẹ kí n máa rò ní time tí mo wà mọ́. Bẹ́ẹ̀ ni, marriage báwo? Marriage mi pé máa fẹ́ obìnrin sílé. Obìnrin, ah, mo ti test ara mi in a very long while tí mo ti mọ̀ pé mo wà okay without a woman. Tí máa lọ gbóbìnrin sílé sí ẹ fẹ́ kí n kún kékeré nìyẹn náà. Ẹ wò, láti ìgbà tí mo ti di ayé, wo level tí mo wà sí, ẹ wo mo ṣe ń dress bí ọmọ kékeré. 55 ni mi, mò ń lọ 56. Mo lè ṣe dàbí ọmọ kékeré bí ọmọ 30. Èyí táwọn ìbá sọ mi pé mo tẹ̀ dàgbà gan bí i nǹkan tó ń rí i, but me, inside of me, mo fi pé ọmọ kékeré ni mí. Kọ́sá lóbìnrin wà nílé mi ni àwọn kan tó máa ṣẹlẹ̀ sí mi lélẹ̀. Mo máa ní hypertension because mi ní wà focused. Stress máa pọ̀ fún mi, màá ti bímọ. O máa ní nǹkan tó fẹ́ lélẹ̀, ìyá ní báwo ni ó ṣe jẹ́ tí eléyìí gbọ́dọ̀ rí báyìí. Pé mo jáde lé mi tètè dé, ìyàwó mi ló máa sọ pé why? Bí mo ṣe wá sí, mo lè jáde kí n má lọ lé, kí n má kúrò nílé ni mo lè decide pé mo lọ sí Kutuwenji in the next one month, má délé. But má marry mi ní ṣe yẹn, mi ní free life. Ọkùnrin tí ó bá marry orí ò pé ní time tó wà, because wọ́n marry, marriage tó ní wọ́n kàn cope ni, wọ́n endure ẹ̀ ni, wọ́n enjoy ẹ̀. Ẹ wo tí má marry sìn, ẹ wo dress sense mi sìn báyìí lọ́mọ kékeré. But wáyé kí mo marry ni màá fẹ́ máa ṣe bí bàbá kan ní èyí tí mo àwọn máa wá gbádá àbí kí n máa wọ bùbá aṣọ rọ̀, bùbá aṣọ rọ̀, àwọn aṣọ tí ẹ bí kò befit young guy tó máa jẹ́ kí n máa ronú bí arúgbó. Ọkùnrin mi sọ kí nǹkan fún mi o, ẹ kọ́ má dàbí mo sọ̀rọ̀ jù. Ẹ wo, ọkùnrin mi sọ fún mi pé tí o bá marry obìnrin, á dàbí pé kí obìnrin yẹn mú hámà dání kó máa làmọ́ ìròyìn báyìí, orí á máa fọ́ ẹ, o ò dẹ̀ gbọ́dọ̀ yà torí tó bá yà á bínú. But tí o bá fẹ́ lo oògùn sí, o gbọ́dọ̀ jẹ́ kó rí eyín ṣe wo láì bẹ́ẹ̀. So ẹ wo advice ten fún mi yẹn, ó ti late nsìn, because n bá sọ pé mo fẹ́ go into that thing nsìn, ẹ tó bá young ló ṣe lè cope, but tó máa fi dé age mi á ti divorce. Ìyẹn ti sure. Àwọn ọmọ yàrá marriage tó máa marry, tó máa marry lé ní ọ̀la wọn dàrú, wọn ò ní mọ ọmọ ọmọ tó ṣẹlẹ̀.
Mr. Ade, understanding yín ni ò tó o. Àbí kí n sọ pé ẹ̀ ń sá fún responsibility?
Responsibility? Èmi wà responsible.
Ẹ fẹ́ náwó yín.
Ọ̀rọ̀ pé èèyàn ń náwó, àmúláwọ̀ gan àfi bí dàrúsà tí máa lọ sí anywhere ní joint tàti mo bíà tí bá rí Adé dé báyìí, tádé bá dé, ó dé nìyẹn, màá ra beer for everybody. Owó tí mo ná every day, ẹlòmíì tó ní family tó sọ pé òun marry kò lè ná rẹ̀, kò ná ẹni mọ́, so ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀.
Ẹ jẹ́ àgbà yẹn tì. Ṣèwé ńgbà mi èèyàn lè lówó kó má náwó nulẹ̀, kó jẹ́ pé ta ló ti náwó, but ẹ ká tiẹ̀ fi yẹn sílẹ̀. Ṣé ẹ̀yin ò mọ̀ pé nǹkan tó pọ̀ wà nínú tíyàn bá fẹ́ yàwó?
Ẹ ọjọ́ ẹ sọ fún mi.
Bẹ́ẹ̀ ni. Àkọ́kọ́, companionship. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin lè wà very close síra yín. Tí kò bá níṣòro, á lè bá kejì sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì, tẹ bá ní business deal kan tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́, tẹ ronú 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 nípa ẹ̀ tí ẹ̀ rí ṣe, tẹ bá délé, tẹ bá báyàwó yín sọ, ó lè jẹ́ òun ló máa ní better idea fún yín láti fi ṣe. It has happened to me before. Ẹlẹ́ẹ̀kẹta ní àjọṣepọ̀ tó ń dánmọ́.
Àjọṣepọ̀.
Àjọṣepọ̀ ní nǹkan tó ń ṣe láàrin ọkùnrin àtobìnrin. Tẹ bá ń ṣe regularly pẹ̀lú partner yín, ẹ máa máa kéré sí, ẹ máa máa fresh sí, ẹ ní hypertension. Ìyẹn ló tún dúndùn ẹ̀ ló máa wá ń dánmọ́. Tó yẹ pé ó ṣe kókó fún wa láti lọ́mọ nílé ayé.
Ẹ wo, kó má dàbí pé ẹ̀ ń sọ̀rọ̀ jù ní level táwa ń sìn, ó ti late fẹ́mi at 55. Ṣe rí ọ̀rọ̀ companionship àti gbogbo tẹ̀ ń sọ yẹn, especially the last one, the last one yẹn ló easy jù. Èèyàn á pọ̀ mọ́ sí èkó èdè wà, kì í ṣara ẹ̀ wà, oríṣiríṣi wà lọ lóríṣiríṣi má ti pè wọ́n pé kán wà á ní nǹkan tá a fẹ́ ní papọ̀. Àjọṣepọ̀ náà ló ń jẹ́ kí n fresh, ń jẹ́ kí n fresh. Ẹ má jẹ́ ká lọ sọ̀rọ̀ yẹn, kí èèyàn má lọ máa ṣe nǹkan tí yẹ kó ṣe at this last minute. Gbádùn life mo wà ń sìn till I go. Mo sì ní bí almost like 40 something years to stay on this earth. Ẹ má jẹ́ kí n fi jìyà.
Mr. D, I'm used to it though. With time, ẹ máa understand nǹkan tí mò ń sọ. But ó ṣe kókó kẹ́ níyàwó.
Bí kí mi àti yín dọ̀rẹ́ kẹ́lẹ́ mo ríyàn tí mo jẹ. Ọlọ́run.
Díẹ̀. Mo máa ní ọ̀rọ̀ kan tó máa fi sọ fún yín. Ìkan lára àwọn ọ̀rẹ́ mi olúwa bá mi. Ó ní òun nídìí advice kan, ọkàn ṣe gbà kan ṣàwọ̀. Mo dẹ̀ ní ọgbọ́n orí mi ò gbé. Tí n bá délé, màá ṣàlàyé fọ́wọ́n ọkọ mi. Nǹkan tó bá dẹ̀ sọ, màá jẹ́ kó mọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní òun àtọkọ òun jọ sùn sórí bẹ́ẹ̀dì. Ṣàdédé ní message wọlé, òun wá mú fóònù yẹn, òun ka message yẹn. Ó ṣàní pé tí n bá ráwọn nǹkan tó wà ń bẹ, àwọn message yamayama, nǹkan tí ò gbọdọ̀ gbọ́, ìranù lọ́kàn ṣe pẹ̀lú girlfriend. Girlfriend ló send message yẹn sí o. Ọ̀rọ̀ yẹn wá dùn ọ̀rẹ́ mi débi pé ó wá mú jotter, ó wá bẹ̀rẹ̀ sí ní kọ gbogbo message yẹn sílẹ̀. Wá bẹ̀rẹ̀ sí ní kọ gbogbo message yẹn sílẹ̀. Ó wá sá wá bá mi, ó wá ṣàlàyé everything fún mi. Nǹkan báyìí lọ́kọ mi ń ṣe, nǹkan báyìí lọ́kọ òun ń ṣe o. Kí ni nǹkan tí òun lè ṣe fún un? Mo ní ṣé mo pé ìyàwó lílè mi náà, ọgbọ́n orí mi ò gbé tó rọrọ̀ ìpọ̀ ju ọgbọ́n orí tèmi lọ. Ṣùgbọ́n tí n bá délé, màá ṣàlàyé fọ́kọ mi as a responsible man. Nǹkan tó bá dẹ̀ sọ fún mi, màá wá fún ní feedback.
Ọkọ ẹ̀ ń yàlè.
Bẹ́ẹ̀ni.
Olórí burúkú ọkùnrin ló máa ń níyàwó tó dánlé ló tún ń yàlè. Ọkùnrin náà ya wèrè ni, kò lè fi wá jọ ní bẹ́ẹ̀ ni ṣe ń ṣe sí ẹ kó máa ṣe ni. Dúró, a lè máa pariwo báyìí náà. Àmọ́ irú ìwà tí ọ̀rẹ́ yẹn náà ń wù lé tó sún ọkọ ẹ̀ lọ́bẹ̀ o. Torí agbẹ́jọ́ ẹnìkan dá wọn lágbó òṣìkà ni. Àbí irú ìyàwó wo gangan ni ọ̀rẹ́ yẹn ló jẹ́ sọ́kọ ẹ̀? Má parọ́ o.
Ah, ẹ wò, ẹ wò, onírẹ̀lẹ̀ ènìyàn ni. Tó bá ń sọ̀rọ̀ wípé obìnrin, exactly bí ìwà mi ṣe rí, bẹ́ẹ̀ ni ìwà tiẹ̀ náà ṣe rí. Very quiet and gentle. Ah.
O rò ó dẹ̀ tó ń rẹwà bí ìwọ náà. Kò ní da fọkùnrin yẹn bí mo ṣe ń sọ yìí. Kò ní kúre. Orí ẹ̀ burú ni. Ọkùnrin tó lórí bí wọ́n ṣe ń tọ́jú ọkọ ẹ̀. Jẹ́ kí n fún ẹ ní síkírìtì kan. Tó bá jẹ́ páyé gbà mí ni mi ní máa lọ bí iṣẹ́ tó ló ti fi gbogbo nǹkan tẹ́ mi lọ́rùn. Kí wàá là ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ó tún wá rẹwà bí ìwọ. Kò ní dá fún un. Ṣé wàá irú ọkùnrin bẹ́ẹ̀ kò ń ṣe nǹkan tó le rárá? Ó ní bọ́ ṣe ń díìl pẹ̀lú irú wọn ni. Ọmọ kan tó ń pè ní pàṣàyè. Àpàsáyé náà ń pariwo ọkùnrin bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kínní, ọ̀nà mẹ́ta ni tí a bá ti kọ́ fi mẹ́ta yẹn tọ̀ wò, òun á mọ̀. Ìkíní, kí gẹ̀ yẹn kó wá àwọn boys, kó fún wọn ní ṣéǹjì kékeré tó yẹ kó mọ̀ pé àwọn boys yẹn á ṣiṣẹ́ ṣe. Ọ̀nà Ṣùwárí rọ̀ tán náà yìí kì í ṣe kó máa na ojú ẹ̀ máa bó egungun ẹ̀ náà máa lùkì, torí tó bá ju ẹ̀ bá bó lè ní ti bí òbó ojúlóbó àti máa ṣiṣẹ́ lọ. Ṣùgbọ́n tó bá ní egungun tó yẹ pé kò ń gun òlè rárá rè dí, àmọ̀ pọ̀ lọ́hùn wà. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá wò ó bó ló ti ń ṣiṣẹ́, ò ń tajà ní o, ò ń ṣiṣẹ́ ńlé iṣẹ́ ní o, ò jẹ́ contractor ní o. Ẹ bá bẹ̀ jẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀. Ṣé bó rówó? Bẹ́ẹ̀ ni, òrówó ló ń jẹ́ kó fò tẹ̀ lóbìnrin. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ wá farabalẹ̀ wò bóyá òun yálégbé ni o, òun gbọ́dọ̀ bí ẹ̀ ní o, àbí òun gangan ló ní ilé ẹ̀. Ẹ make sure pé wọ́n gbalé lọ́wọ́ ẹ̀, wọ́n tì sí títì tí ò sí nǹkan kan mọ́. Ṣé wọ́n ráwọn kìíní wọ́n plan ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, tó bá wá ṣe tán kó wá kọjú sọkùnrin pé olórí burúkú ni ẹ́, ìkà ni ẹ́, aláìnítẹ́lọ́rùn ni ẹ́. Tó bá jẹ́ pé òun fẹ́ ṣe bóun tó ni, ó yẹ kó pàdé, kó wá ṣe wá sọ fún tó bá ń bẹ̀ kó má dá lóhùn, kó fún lépè ìyẹn ni.
Ẹ but díà, ṣé ẹ rò pé gbogbo àdúrà nǹkan tẹ kà sílẹ̀ yóò ti pọ̀ jù?
Má dànù bí mi o, tí bá sọ pé o mo fẹ́ sọ pé ṣé ẹ rò pé ìyà yóò tó? Ó máa ìwọ ló máa ń sọ̀rọ̀, ìwọ ló fi ń ṣe example yìí, obìnrin tó ń jí tó fi ń tọrọ fóbìnrin ló fi ń ṣe example yìí. Àwọn obìnrin ń pè mí síta, tó bá ti bó bá kí mi jù, mo lè fún ẹ lépè torí pé mo love ẹ ni. Kó tó ó tọ́ kí ni ẹ má dánú bí mi jọ, tó bá wá ń sè wá ní mò ń bínú ṣòro tó máa dánú bí mi. Ìgbà tí mo wà ní school, kò sí police station tó ti mọ̀ mi. Lọ́wọ́ ìbínú yìí kí ewu máa jẹ mi. Òun ní ṣe lórúkú ìyàwó.
Jọkẹ́, ọkọ ẹ sọ bẹ́ẹ̀?
Bó ṣe sọ nìyẹn o.
Ó ní pé kó sọ fọ́ọ̀rẹ́ kó ṣàdúró nǹkan bẹ́ẹ̀ fọkọ ẹ̀.
Àló ń ya èmi gan lẹ́nu wípé mo lè bá rọ̀rọ̀ yìí lẹ́nu ẹ̀.
Ó fi ẹnu ara ẹ̀ báyìí sọ pé kò ṣe bẹ́ẹ̀.
Mi lè parọ́.
Ẹ wo, ẹ mọ̀ pé látijọ́ tí gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀, nǹkan ṣáá ni mo ń tẹnumọ́ wípé sùúrù àtọpọlọ la fi máa tó gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Sórí ọkọ ẹ tó sọ bẹ́ẹ̀ nítorí pé kò mọ ìpara òun ni só ti ń rùn ni. Èmi ní ìgbàgbọ́ wípé tí ọkọ ẹ bá mọ̀ ìpara wọn ni só ti ń rùn, wọn ní ní o ṣe nǹkan tí wọ́n ní kò sọ fọ́ọ̀rẹ́ ẹ̀kọ́ rẹ̀ ṣe. Ọ̀rẹ́ yìí fẹ́ jọra wọn o. Àníró eléyìí rí àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ni o. David Dáfídì ní Bible ó ṣe jọpọ̀ ẹ̀ lọ. The same thing tọpọ̀ ẹ̀ ṣe yìí ó sì mìíràn tó tiẹ̀ tó burú jáì. Nígbà tí Samuel lọ bá David, ìpè bọ̀bọ̀ kan alágbára kan ní ìlú kan, ó pa èèyàn kan láti gba ìyàwó ẹ̀ o. Tí David ní ẹ̀hẹ́, ta ló ṣe bẹ́ẹ̀? Ẹ̀yẹ igi fún kọ́ṣe ó ti gbàgbé wípé òun náà ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn nítorí Ùráyà ìyàwó ẹ̀ tó fẹ́, ó mọ̀ ọ́ mọ̀ pa Ùráyà. Jọkẹ́, tó ń torí tí Ọlọ́run o, wo advice mi ni wípé padà lọ lé, lọ bínú, kó lọ sọ fọ́kọ ẹ pé òun gangan ló ṣe ẹ́, òun gangan ló ṣe báyìí, kó mọ ìpara wọn ní sọ tí ń rùn kí gbogbo ọ̀rọ̀ ilé níyanjú o.
Ah, Bísí, mo hate ẹ, mo hate ẹ, ah, mo hate ẹ gidi, mo hate ẹ with passion. Ó mọ̀ pé mi ò sọ fún ẹ rí pé mo hate ẹ, kò mú sọ fún ẹ for the first time, mo hate ẹ gidi. Ah ah, wọ́n ṣe máa fọ̀rọ̀ Bible compare tó máa ń lẹ̀ ìjọ. Ṣé David lọ́kọ ẹni àbí Samuel? Ah ah, wọ́n ṣe máa compare Bible àti tó máa ń lẹ̀ papọ̀, kò jọra wọn náà. Èèyàn ti fúnra rẹ̀, ó ti line up bó ṣe máa deal pẹ̀lú òun tí wọ́n kò ní ká bá execute plan ẹ̀, ó wá advice ẹ̀. Ẹ́ ṣé David ni? Ṣó ń gbọ́ mi jàre, Bísí? Ṣó fẹ́ gbọ́ ti tèmi as ọ̀rẹ́ gidi tí mi ò ní tiẹ̀ wọ̀ kòtò? Ṣó mọ̀ pé bóun ṣe ṣe rìndìnrìndìn tiẹ̀ nìyẹn tí wọ́n lè jáde nílé ọkọ ẹ̀ despite the fact pé òun ló right? Mi ò ní jẹ́ kó tún lé ẹ jáde torí dàbí mo ṣe dà ní. Ṣé o rí bó ṣe tó yẹn gangan gangan la ṣe máa tẹ̀lé? Ó ti line up bá ṣe máa ṣe, àwọn kan máa bá execute ẹ̀ ní ló bá tán.
Mi mọ báwo mo fẹ́ ṣe, mi mọ̀ náà bí mo fẹ́ gbé ìgbà, mi mọ ẹnì kankan. Mi mọ anybody, mi mọ ẹnì kankan. Ta ni mo mọ̀ tí mo fẹ́ lọ bá?
Òde kú làkú lẹ́kọ̀ọ́, mo wà wájú olóòmọ̀yàn níbi táwọn ọmọ science student pọ̀ sí ń ta, wọ́n á pọ̀ kẹ́míkà pọ̀ ṣàbí wọ́n ṣàmú owó wá. Mo wọ́ wá kó filẹ̀ fi tó kù sílẹ̀ fẹ́ mi dáadáa mi. Kí ni iṣẹ́ mi? Mo mọ̀ pé mi ò má rí ẹ̀yin lè má rí, èmi ò má rí, mo lè dá anything rú. Fi tó kù lẹ̀ fẹ́ mi.
Kí n má parọ́, kí n sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé ibi tọ́rọ̀ dé, kí n sọ òótọ́ ọ̀rọ̀, ó dàbí pé advice dídò lápò ọ̀sán ẹ̀gbọ́n máa follow.
Orí ẹ̀jẹ̀ pé mi.
Ó ní máa follow mi ní choice.
Ah, wọ́n sọ̀rọ̀ báìbù gbọ́n báìbù wà nígbà tí wèrè gbé kínní ẹ̀ kiri máa kọ́ lọ́gbọ́n.
Jọ o, àwọn ò ní spare room nínú ilé yìí o. Tọkọ ẹ bá dẹrù ẹ síta, kẹ́ni bọ́dì má wà bí kó wá ní mí lára o.
Kò sí kankan. Mo wà lẹ́yìn ẹbí fo.
Kò sẹ́ni tó lè dẹrù ẹ síta. Sẹ́ni bọ́dì mo bí yẹ ìdá.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ ooo.
Ní sùúrù, ní sùúrù, wọ́n sọ fún mi pé ó fẹ́ change mind ẹ o.
Mi change mind mi. Nǹkan tí mo ṣe pè é, nǹkan kan wá sí mi ní mind. Èmi ò mọ̀ pé etí wo ló máa bá mi gbọ́n pé èmi odidi ìyàwó ilé, mo bọ́ sí ìgboro, mo wá kówó lọ fún àwọn tọ́gì pé kó bá mi ṣọ́kọ mi báṣubàṣu. Kò make sense.
Ìyá, ah, pẹ̀lẹ́, mo understand.
Nǹkan tí mo wá fẹ́ kẹ́ bá mi ṣe ń sìn ni pé èmi á fún wọn ní owó, mo fún wọn ló mọ̀ wọn dáadáa, wàá wá lọ bá wọn, ẹ máa jọ plan ní bá ṣe jọ sọ, wàá ṣàlàyé fún wọn káwọn guys yẹn lọ carry out mission wọn. Àmọ́ o, ẹ máa ṣe kinní kan fún mi o, tẹ̀fẹ́ ṣe kí inú mi dùn fún iṣẹ́ tó ṣe o, ẹ máa ṣe kinní kan fún mi. Kọ́ má ṣe ọkọ mi báṣubàṣu o. Dọlápọ̀, wọn gbọ́dọ̀ ṣọkọ mi báṣubàṣu, wọn kò mo nífẹ̀ẹ́ ọkọ mi, mi dẹ̀ lè fi ṣeré. Gbogbo ohun tí mò ń ṣe iná ọlá pé bó ṣe jẹ́ ni o. Ẹ̀mí mi ò gbé, ìwọ náà mọ̀, kọ́ má ṣọkọ mi báṣubàṣu, kó jọ torí Ọlọ́run.
Ó dẹ̀ kún make sense ní tòótọ́ o, because ṣọ́ra àwọn ọmọ science student tí àwọn náà gbádùn o, tó bá tiẹ̀ tí tó bá ti lọ show face ẹ̀ lásán, tó rí pé change wà lápò ẹ̀, wọ́n máa máa drain ẹni, wọ́n máa drain ẹni. Ẹ fìyẹn lẹ̀ fẹ́ mi, kí ni iṣẹ́ mi, iṣẹ́ kí ni mo gbà? I'm with you in this, àjọ máa rí to the end ni, fẹ́mi àti wọ́n lẹ̀ ó ti yẹ.
Dọlápọ̀, Dọlápọ̀, kọ́ má ṣe ọkọ mi báṣubàṣu.
Kí ni?
Ó mọ̀ pé mo fẹ́ràn ọkọ mi gan, mi dẹ̀ lè fọkọ mi ṣeré o. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe yìí, mo kàn ń ṣe é pé torí ọlá bí gbogbo nǹkan tó ń ṣe fún mi tí ò tẹ́ mi lọ́rùn ni o.
Jẹ́ kí n gbọ́rọ̀ ọkọ wèrè ẹni kò tètè ya sọ fún kó comply tán bá lù ó mọ̀ pé ó lágídí gan, tó bá fi lè bá wọn ṣagídí wo oṣù kan lé ní kò tí ì dìde, tètè sọ fọ́kọ ẹ, ọkọ ẹ ní kó comply, ó sì tún pìtì ẹ. Ìdùnnú ẹ ni pé kán lù ú sílé kó má lè jáde lóṣù kan. Wíwà wá wojú ẹ, àwọn wèrè tó lọ ń bá kò dẹ̀ nílé ráyè lọ bá wọn. Wo dìde kó lọ kó wá, kó wá, lọ kó wá, lọ kó wá.
Alright, mo ti gbọ́. Máa fún ẹ ní cash nísìn.
Dáhùn ẹ lọ kó wá, àti ẹ gbọ́dọ̀ ṣe transfer àwọn wèrè ká má lọ screen mọ̀ ṣe evidence ni.
Okay.
Tá a bá ní kò ní dé kóòtù tó wá lọ dé kóòtù nǹkan.
Ní sùúrù, mo ń bọ̀.
Wo lọ kó wá, lọ kó wá. Ẹ má ṣàkọ mi báṣubàṣu, ó yìí ń pìtì ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún ẹ.
Ẹ wo madam, ẹ wo, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín o. Ẹ wo, ẹ ti change mindset mi pátápátá. Èmi wá náà wá tún rò pé kí n try nǹkan tẹ́ sọ. Ẹ wo, adùn tó wà ń gbèsè ayé mi ń sìn ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀. Ah ah, aṣọ́bìnrin wà important ní gbèsè ayé ọkùnrin. Ẹ wò mí, oúnjẹ tí mò ń jẹ ń sìn ó ti yàtọ̀. Oúnjẹ junk mọ́. Kí n tó jí láàárọ̀, oúnjẹ àti ready pẹ̀lẹ́rìn. Ah, in fact, ó dàbí pé tí máa jí báyìí, wọn kọ́ máa domi tútù sọ́kàn mi báyìí, ìgbà kọ́ lọlẹ̀. Tí a máa ronú pé bó mo lè lọ, tá a fẹ́ lọ bá ṣeré lé nìyẹn. Ẹ kò sí mọ́. Tí bá dé lálẹ́, oúnjẹ ti wà ńlẹ̀. Ilẹ̀ ń jẹ anyhow food. Oúnjẹ tó ní nutrient tó dáa ni tó máa dáa fún ara mi. Ẹ wo bí mo ṣe ń glow sí, tí mo yàtọ̀. Tí máa ń bínú gbà mí, tí mo ti bí mi gan, tí mo wò pé ah, kí ni kí n fẹ́ ṣe o. Wọ́n máa wojú ẹ̀ báyìí, ẹ̀rín ló máa gbé pàdé mi. Ìyẹn lásán, gbogbo nǹkan tí mo rò àwọn kò wálẹ̀ nà. Wọ́n á ní ọkọ mi kò rí bẹ́ẹ̀ náà. Wọ́n á fara balẹ̀ mi, a máa fọwọ́ ra mi lórí. Ah, kò sí nǹkan tọkùnrin ní láyé yìí ju obìnrin lọ. Ẹ wo, gbogbo ẹ ti change in life mi sìn, ẹ wò rán. Ẹ wo, ṣé kí n má tàn yín? Obìnrin ni iyọ̀ ayé lóòótọ́.
Mr. Adé, inú mi dùn pé ẹ ti gbà ń sìn pé àwa nìyọ̀ ayé, obìnrin níyọ̀ ayé, ó dẹ̀ ṣe kókó ní ìgbésí ayé ọkùnrin. Àwọn méjì la ṣe kókó ní ìgbésí ayé ara wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ yín rò pé ẹ̀ ń jọbẹ̀ tó dùn ni, àṣé ẹ̀ tiẹ̀ tí ì jẹ nǹkan kan, kó iyọ̀ tán fi sí gan ò tó. Àmọ́ nísìn ẹlẹ́mìí méje lẹ tún jẹ tó tún jẹ́ kẹ́ máa fresh. Mo rántí ìgbà tí ọkọ wa bí tẹ́ ní, ah, marriage ó máa change dress sense mi, ó máa change kìíní kan yìí sí ìgbà ẹ̀ tún fine sí jù gbà yẹn lọ. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, inú mi dùn pé ẹ ti accept nsìn pé marriage ó dùn gan.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, in fact, ṣe gbogbo àwọn ọ̀rẹ́ mi tó máa ń wò àtàjọ máa ń rìn káàkiri yẹn, màá sọ pé káwọn náà wà rí yín.
Kọ́ máa bọ̀.
Ah ah, in fact,
Ẹ ṣe gan.
ẹ ṣe gan.
200,000.
Ẹ 200.
Ìdúró, má bínú o, kò tí ì yé mi o. Kákan bá yín náyàn ní 200,000 ni àbí ẹ fẹ́ pa? Because àwọn òun ṣáyàkìlà o, àbí I don't know. Oh sorry, òun lè bóyá òun máa yàkìlà àbí.
Ah, kí ló ń ṣe ẹ́ náà? See, if na play, abeg no stop am. Tó bá lọ jọlọ́pàá nìkan.
Ẹ wo àǹtí, ẹ má dá lóhùn, àjọ kì í ṣayakìlá.
Ah, ẹ wo, ẹ wo, mi ò ní kẹ́ pa o. Mo fẹ́ kẹ́ bá mi nà án. Àzìn kẹ́ nà án gan. Kí n rí kí nínú mi dẹ̀ máa dùn. Mo mọ̀ pé owó yẹn pọ̀ o. But kẹ́ ṣiṣẹ́ owó yẹn bóyá ṣe pọ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ní kẹ́ ṣe bá mi ṣiṣẹ́ yẹn. Ó tẹ́ mi lọ́rùn.
Tí ní ẹ má ṣe tiwa o, ṣé ilé ṣe wa yẹ? Àwa náà normal normal street guy ni wa o. A kàn ń live. Ẹni tó bá fìyà jẹ ká bá kọ̀yà ká dẹ̀ wà lórí wa. Àwa gan ẹ ṣáà rí. Àmọ́ tó bá ti lọ di pé nǹkan báyìí.
Ah, olórí burúkú ni ọkọ ọ̀rẹ́ mi ni. Tó bá mú ọ̀rẹ́ mi bẹ́ẹ̀, ó máa lù bí bẹ̀ẹ̀bẹ́ẹ̀ ni. So èmi náà wá wò pé kí ni mo lè ṣe fún ọ̀rẹ́ mi dé gọ̀, kò lè ṣe nǹkan kan. Èmi náà wá wò pé òkè kémi náà wá àwọn able bodied men tó máa lè fèsì ẹ̀, tó yẹ pé tó bá mú ọmọ aṣẹ́ léṣe, tó máa bá mi lù káyé bàjẹ́ ni. Òun náà lágídí o, tòró lè fẹ́ gbọ́wọ́ tẹ bá fẹ́ nà. Wèrè ni, ó máa fẹ́ ṣò ara ẹ̀, but lílù tẹ máa lù tínú mi á máa dùn, tí màá dẹ̀ máa ṣàdúrà fún yín, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún yín.
Ẹ àǹtí, tí bá fẹ́ ká nà, a máa nà ọ̀gàn tó yẹ pé tẹ́yìn kan bá rí ẹ nílé ìdámọ̀ ó ti yẹn sìn, but ẹ̀kọ́ tó kọ̀ ṣẹlẹ̀ ní wípé tá a bá nà ojú ẹ̀kọ́ máa yọ pọ̀.
Ah, ẹ má yọjú ẹ, ẹ má fọwọ́ kàn kankan tó wà lára ẹ. Ẹ kàn bá mi àwọn egungun, ẹ bá mi break gbogbo bones ẹ. Ẹni tí ò mọ̀ rí gan tó bá sọ pé wọ́n mọ òun, kí yẹn má believe ẹ.
Àlùkì ni Yorùbá ń
Nǹkan tí mo mí nìyẹn, bá mi lù lálùkì gbogbo àwọn bones ẹ. Ẹ bá mi break ẹ.
Ṣebí ntẹ̀sánpa yẹn náà ni ó máa ń tètè bínú, àbí?
Ah!
Ẹ dẹ̀ fẹ́ ká lu lálùkì.
Tí yóò ní bàjẹ́, mo like yẹn ní memory.
Ẹ fi okúlẹ̀ fún wa.
Ah, mo trust you.
Ah, ṣẹ́rí, mo fẹ́ promise yín ní nǹkan kan pé tá a bá nà tán, tán bá discharge ẹ̀ láàrin oṣù 2 lọ́sítà, máa dá owó ìpadà fún.
Ah, nǹkan tí mo fẹ́ gbọ́dọ̀ gbọ́dọ̀ nìyẹn. Ẹ bá mi lù in one month, ah, 2 months yẹn kò sí big deal nínú ẹ̀ ní pé kò ní wúlò fún anybody tí èmi yóò kúrò lójú kan.
Ẹ àmọ́ ọ̀rẹ́ yín náà ó kù palẹ̀ mọ́ ẹ pé tá a bá lù lálùkì, tá a ṣe gbogbo ẹ̀ tí bí náà kò ní lè ṣe o.
Ẹ wọ kúrò lórí ìyẹn, agbègbè mò ń pẹ́ ẹ̀ ní ẹ̀fìn yẹn lẹ̀. Ah, tí ò ní wúlò fáwọn girlfriend ẹ̀ gan fúnra rẹ̀.
Ẹ̀yin náà lọkọ ńlẹ́ àbí?
Ah, kí ni ọkọ mi ò ń nà èmi àti pé mi tí màá rí.
Ẹ̀ tó tá a bá ṣiṣẹ́ ilé ìtọ́ tọkọ ẹ̀ tí yín náà bá fọ́n bù, àwa wà nílé fún.
Èmi ò tẹ̀ nífẹ̀ẹ́ ni tó máa nà mí. Mi nífẹ̀ẹ́ ni tó máa nà mí.
Ok, ẹ tí máa rí.
Ah, mi tí màá rí, so mi ò lè fẹ́ tó máa nà mí.
Ok.
Ẹ ṣe ẹ a máa sọ̀rọ̀.
And again, àǹtí, ṣé picture ló wà nínú envelope?
Everything wà ń bẹ̀ yẹn, wà intact, picture ẹ̀ wà ń bẹ̀, ó tó ríṣi márùn-ún tí mo kó síbẹ̀, ṣó ti yé yín.
This message is for you. All the lovers in the house. If you are the one, what will you do?
Ẹ bí wọn. Ojú dùn yẹn ríran, so ẹ gbá mi sẹ́ni kí n má bínú àbí.
Are you sick?
Èmi.
Ó rí pé mò ń bọ̀. Then ṣé kò mọ̀ pé mọ́tò wa máa bọ̀? O tún wá sọ pé ṣé ojú mi fọ́?
O ẹ̀yin ò rí pé zebra crossing níbí àbí? Number two ni pé junction níbí, ẹ mọ̀ pé èèyàn máa bọ̀ tó máa kọjá àbí? Bọ́ǹpù tún nìyẹn, ẹ lè dúró fún àbí.
Are you sick?
Èmi sick.
Are you sick? No, ṣé torí pé mo ti dé táì lóró? How dare you tell me? Look at me properly. You telling me pọ́jú ń dùn mí. Are you sick? Nígbà tí mò ń bọ̀, ṣé wo ò rí mọ́tò? Then mọ́tò mélòó ló wà ń bí, èèyàn mélòó ló ń rìn kọjá tójú ẹ̀ fọ́? O tún wá dúró sáàrin títì. Kí ló fún ẹ ní gọ̀tẹ́?
Ó dà pé ẹ ti ya wèrè. Tẹ́ bá ya wèrè ni ẹ ń bọ̀, ẹ dé junction. Ẹ mọ̀ pé èèyàn máa bọ̀ ń bí tó máa fẹ́ kọjá ni.
Ṣé èèyàn yẹn fọ́jú? Kò rí mọ́tò. And look at this thing here, standing here calling me.
Ọkú ẹ dákẹ́jàre kẹgbẹ́nu sọ. Kí lẹ sọ tó ń túmọ̀ ẹlẹ́nu náà? Ẹ wo gbogbo bí mo ṣe wà bíbáyìí ni mò ń wo everything tó ṣẹlẹ̀ bíbáyìí. Ó ti yẹ yín sìn. Ẹ̀yin gan ṣé kò yẹ kẹ́ dúró kẹ́yìn kan tó súnmọ́ wọn.
Ẹjọ́ kí ni wọ́n dá ẹ̀? Tó ṣe irùngbọ̀n bí àwọn henchmen or what do they call you? And listen, two of you, ṣé tó pé mo ti di tie? When I'm saying I'm going to deal with you, I am going to deal with you.
Oh, ẹ má bínú, àmì lẹ́yìn àbí?
Oh, look at it. Look at him. Ṣé mo gbọ́dọ̀ jẹ́ sójà kí n tó deal pẹ̀lú ẹ̀? And you are coming too close, man. Move back. What's wrong with you?
Kí máa yín má bá wọn ṣàgídí kò mọ̀rọ̀ àwọn èèyàn tó ń bá sọ̀rọ̀ ni.
And you, I am going to. Yeah!
Wọ́n dẹ̀ ti ń gbọ́ ṣe.
Yeah! Yeah!
Jọ, ẹjọ́
Yeah! Yeah!
ti tó sọ̀rọ̀ ẹjọ́.
Kí ni? Ṣé yẹn wà ní labour room ni? Ó dẹ̀ lọ sókè, òun lọ sísàlẹ̀. Ṣé o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní àbí èwo ni gbogbo drama? Kò lè béwu dé, ó kàn máa bẹ ẹ̀kọ́ lọ́gbọ́n ni. Èyí tó kù dẹ̀ máa wá bá ẹ ń lé, fọkàn ìbalẹ̀.
Dọlápọ̀, ọkàn mi ò balẹ̀, ọkàn mi ò balẹ̀.
Ah! Wọn ò lè ṣe léṣe jù. Ọ̀dẹ̀. Ah, stop gbogbo drama ìjà rèé. Ah, kí ni? Ah, wọn kàn kọ́ lọ́gbọ́n ni, wọn ò lè ṣe léṣe.
Ah, Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Dókítà náà ló ń pè mí.
Gbé àlè ọkọ ẹ̀ ń pè ọ̀dẹ̀. Gbé.
Hello, hello, hello. Èmi ni mò ń sọ̀rọ̀, èmi náà ni, èmi ìyàwó ẹ̀ ni. Ẹ hospital, mo dáràn, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ sí ọkọ mi hospital.
Ọ̀gá ni à. Ẹ̀yin mi máa parí eléyìí, omi ìrànyàn ṣe omi òrógùn pàjáwìrì láyé tèmi.
Ẹ bá ń fòye gbé. Ẹ̀yin àgbà, ẹ bá fòye gbé. Àbí kílẹ̀ ni mo wí? Ọ̀rọ̀ yìí gba àròjinlẹ̀. Ó gba òye ẹ̀yin àgbà.
Ọ̀rẹ́ mi, àwọn tó bá gẹṣin nínú mi báyìí, wọn ò lè kúnṣẹ̀. As in, àwọn guys ẹ ṣiṣẹ́ kọjá bíi tí mo rán wọn. Ó ní láti rí bọ̀bọ̀ yìí. Wọ́n lù ú lálùkì. As in, gbogbo jó ìta rẹ̀, wọ́n ti bírèkì ẹ̀. Wọ́n lọ, kò lè gbà pa, kò lè gbẹ́sẹ̀. Inú mi lè gbádùn. Ìgbà kálukọ́ wọn lọ́wọ́ mi. Wọ́n tún fáwọn guys ẹ̀ lówó sí i. Ṣé wọn pípa tí Ṣínà ṣe tiẹ̀, ó sá lọ Amẹ́ríkà. Ọkọ yìí náà ṣe tiẹ̀, òun náà àárín nǹkan kan ṣe fún. Ṣé ó wá rí ti bọ̀bọ̀ yìí? Ìyẹn ni mò ń lò as avenue láti avenge gbogbo nǹkan tọkùnrin ti ṣe fún wa. Ah, mi ò ní gbà o. Ṣé ó wá rí lè kéré o? Because step one ṣì lélẹ́yìí out of five. Ṣé ó rí àwọn steps tó kù ká tó di pé a lọ step two, a máa fún bí i 2-3 weeks láti recover from gbogbo lílù tán lù yẹn. Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ káwọn ṣé yàn kú ni? Kò tí ì kú, wọ́n sì lù ú ni. Kò tí ì kú. Ṣé wàá lọ wò ó?
Dọ́là pọ̀.
Kí ni?
Sórí nǹkan tí Báìbù sọ fún mi.
Báyìí tí sọ̀rọ̀ báìbù kò tí ì kún báìbù o. Sì fi báìbù lẹ̀, ó mọ̀ pé báìbù ló ṣe máa wá sọ̀rọ̀ gbogbo ẹ̀ sí ò sì fi báìbù lẹ̀. Sórí ìta ṣe yìí, kékeré sì ni o, tó wọ́n pé step one lélẹ̀ out of five. A máa wá fún láyè bí another 2-3 weeks kí gbogbo ibi tó ń ti lù ú yẹn kó jiná ká tún tó carry on. Kò yí ẹ. Ọba láìpẹ́.
Báìbù dẹ̀ ní pé. Báìbù dẹ̀ ń parọ́. Báìbù smart. Ẹ pẹ̀lẹ́, madam. Ẹ kú ọ̀rọ̀ èèyàn. So báwo lẹ lè ṣe é sí?
Dókítà, ẹ gbà mí o. Àtẹ̀kán tí mo ti jókòó sí ibà kó bá mi sọ̀rọ̀, kó sùn kankan. Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Ẹ má worry, everything máa wà okay. Ẹ jọ̀ọ́, ṣe lè jẹ́ kí n rí lọ́fíìsì mi for like few minutes? Nurse, ṣe bẹ́ẹ̀ ti wà ní ward yẹn àbí? Okay, so patient yẹn, àwọn tablets tí mo prescribe fún wọn ní kẹ́ bá mi fún wọn. Then the injection, ẹ má ṣe any mistake o, ẹ má mix it up, ẹ má ṣe mistake, mi fẹ́ wàhálà o. Ok, ẹ mú wa pẹ̀lú yàn sí i. Tí n bá ṣe tán pẹ̀lú ọmọ wa bá yín. Ẹ má worry, I'll come and do it myself. Mo ń bọ̀. Alright. So, madam, bí mo ṣe ń sọ lọ, ṣe rí damage táwọn boys yẹn tó cause lára ọkọ yín kò ṣe kékeré o. Ẹ lè máa wò bẹ́ẹ̀ kẹ́ máa wò pé wọn ò dàbí ẹni pé ó serious lára wọn, but I'm telling you the truth, it's very very serious. Nǹkan tó ṣe fún wọn, internal injury ni. Damage yẹn internal ló wà. Ṣé tá a bá ṣe scan sí àbí kẹ̀kẹ́ yín wọ ká ṣe x-ray, ẹ̀yin gbọ́dọ̀ máa rí nǹkan tí mo sọ, ẹ máa mọ̀ pé mi ò exaggerate ẹ̀ rárá rárá. Bí mo ṣe wo yẹn gan, àfàìmọ̀ kó má yẹ pé bí a egungun kan ti fẹ́ ṣẹ́ níbi ẹ wọ ẹ ṣáà ẹ fi tó kù lẹ́fà wá. This is what I'm gonna do. So I'm going to admit wọn fún 2 weeks. Yes, 2 weeks. So within that 2 weeks, àwọn máa ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, the necessary drugs, the necessary drip, everything a máa ní láti ṣe fún wọn. Tí máa ní kí n máa gbé wọn lọ lẹ́sìn, tá a bá ní pé kí n máa lọ lògùn kan fún wọn, ẹ jẹ́ kó lọ ilé ní 2 o'clock, jẹ́ kó lé ní 3 o'clock, ẹ lè gbàgbé. Ó máa ń ṣàwọ̀ èèyàn wa gan. Àwọn oògùn tá a dẹ̀ ń sọ yìí, one minute is late.
Two is two, four is four. Ṣé you understand? So but tó bá wà níbí báyìí, àwa ti máa set alarm wa. The right time la máa fún wọn ní nǹkan tó yẹ kó lò at that time. Ṣé you understand nǹkan tí mo sọ? So while he's here with us, tó bá ti lọ bí i one week, he should be able to get up, he should be able to do things himself. But no, a ṣe máa support wọn, a máa gbé wọn lọ fún work, bí exercise. Ṣé you understand? Tó bá ṣe bí i 2 minutes work lẹ́nìí, ọ̀la a máa increase ẹ̀ sí 5 minutes, ọ̀tún a máa increase ẹ̀ sí 10 minutes. A kàn lè gbé wọn lọ sí relaxation center kan, let him see beautiful things, let him feel relaxed. Ìyá lè correct gbogbo nǹkan tó ti bàjẹ́ ní àgọ́ ara wọn. Ṣé you understand? So 2 weeks and we will discharge him and your husband will be fine.
Dókítà, ẹni tó gbọ́n ó mọ̀ pé òun gbọ́n, ṣùgbọ́n kò lè máa ṣe bí ọlọ́gbọ́n lójú agbo ènìyàn. Ṣé wàá rí agbo ènìyàn ló máa ń gbìyànjú àti sáré ju ẹni tó jù lọ. Dókítà, ẹ discharge ọkọ mi fún mi. Mi ní kẹ́ má tọ́jú ẹ o, ṣùgbọ́n ṣe ìtọ́jú ti yín lẹ́nu ẹni sí àárọ̀ ọ̀la. Tó bá dẹ̀ ti dàárọ̀ ọ̀la, ẹ discharge ọkọ mi fún mi kí n máa gbé lọ́lé kí n lọ yanjú yòókù.
But anyways, mo ṣáà understand pé ẹ fẹ́ ká discharge wọn fún yín láàárọ̀ ọ̀la. Ẹ ní wàhálà, a máa discharge wọn. Ọlọ́run kúkú ṣe mí ní family doctor yẹn, so I can always come to the house anytime to give him his treatment. A máa discharge wọn.
Dókítà, mo mọ̀ wípé nǹkan tí mo sọ ó yé èmi àti yín. Ẹ ṣé púpọ̀.
Àwọn yé mi, máa discharge wọn. Ẹni tó gbọ́n, ẹni tó ń sáré. I understand. Pé kí wọ́n lọ bá wọn bẹ̀.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ ooo, eégún aláré.
Kí lélẹ́yìí?
Àwọn àgbà là ń pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run.
Bọ́lájí, dókítà nínú ilé mi.
Kí ló fariwo tó tó báyìí? Kí ló ti pariwo bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ajá gé yín jẹ ni.
Lẹ́yìn kí ló ṣe tó wá ń pariwo bẹ́ẹ̀ mú kan ah nígbà tára ń sán.
Dókítà, olùfẹ́ wa treat ọkọ mi. Àṣẹ nǹkan tí fún wa máa ṣe lélẹ́yìí. Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, ìyà jẹ mí.
Ó dẹ̀ ń kígbe dókítà, dókítà, dókítà. Mi kì í ṣèyàn ni. Ṣóbìnrin kan ni mí ni? Ṣé mi ò lè má rí ọkọ ẹ ni? Ṣèbọ́kùnrin ni? Ó dẹ̀ lè fẹ́ yàwó mẹ́ta tó bá wùn. Ah, mo ní kó sún ni o, tó bá dẹ̀ fi pé òun ní ẹ lára bí àkókò kúkú dìde. Eléyìí mo ti fẹ́, mo dẹ̀ ti fẹ́ mi.
Wọ́n ẹ̀ ẹ̀ àbóyọ yẹ màá nù ẹ, màá tún sọ fún ìjọba fún ọmọ ẹ, ẹ̀yin méjì ń jà mọ́ lára ni àbóyọ.
Díà, mi rò pé màá lọ mọ́.
Kí ló dé?
Mi lọ́mọ, mi lọ́mọ, mi lọ́mọ, jẹ́ màá lọ, jẹ́ màá lọ.
Tó bá ní ká má lọ síbẹ̀, mo gbà sí ẹ lẹ́nu, but báwo la ṣe máa wá treat mi?
Ó pè mí kí n pe dókítà mi kó wá tún tẹ̀lé. Èmi ni mo mọ nǹkan tí mo imagine. Mi lọ́mọ, jẹ́ máa lọ́nu lé. Mi lọ́mọ, mi lọ́mọ, jẹ́ máa lọ.
Máa wò á farabalẹ̀, gbogbo nǹkan tó bá sọ náà là ṣe.
Jẹ́ ká lè dókítà mi.
Mr. Bolaji,
Ẹ farabalẹ̀ ọ̀fà.
mo fẹ́ ká sọ̀rọ̀ kan. I really appreciate effort in company yìí o, torí a rí i pé tí ó bá ṣe ẹ̀yin ní company gan ò lè rí báyìí.
Èmi kọ́, Ọlọ́run ni. Ẹ ṣe.
But economy náà ni àwa ń wò, à ń wò pé nǹkan tó ń wọlé kò tó nǹkan tá a fi ń san salary. So company then plan láti downsize. Ibi downsize yẹn gan lèmi ti wá ní problem. Tó bá bẹ̀rẹ̀ sí downsize nísìn, wọn ní wojú wọn kàn máa bu àdá ni. A wò pé ta ló ń gbó tó pọ̀ jù níbí báyìí? Yà, ta ló ń gbó tó pọ̀ jù bẹ́ẹ̀? Hi. Àti wá wò pé pẹ̀lú ìmọ̀ ọ̀gá pé kí ẹ ṣe lọ jókòó sí ilé fún bíi just 2 months so that tí kí ní ẹ bá ṣẹlẹ̀ kò ní affect ẹ̀yin.
Ẹ dùn, kí ni ká pè yẹn? Ṣé suspension ni ká pè yẹn ni àbí sack?
Kò ń ṣe sack àtọ̀, ló fẹ́ jọ bí suspension bọ̀ pé ẹ mọ̀ Ọlọ́run máa ń tọ́jú àwọn ẹlòmíì gbà míì pé kí nǹkan má bàa ṣẹlẹ̀ sí wọn. So kí wọ́n bá sí position yẹn lọ́ fi ní ẹ̀kọ́ jókòó fúngbà díẹ̀ nù.
But Edo, going on for 2 months without official letter.
Ah, lẹ́tà yẹn ò dáa, lẹ́tà yẹn ò dáa. Tọ́ba ti gba lẹ́tà sí ó yẹ lọ́dí sí official sack. A dẹ̀ mọ̀ pé àdìfẹ́ kí n ṣẹlẹ̀ pé afẹ́kẹ́ yìí náà ní ground.
Àsáàkì yín náà kàn lọ jókòó sílé ni ẹ̀dẹ́ padà. Tó bá dẹ̀ rí pé kíní bí akẹ́dẹ̀ tún pe ọ̀gá akẹ́ because
Irọ́ tó bá ti fi mí lọ́kàn balẹ̀, ẹ ṣe àti fi mí lọ́kàn balẹ̀.
Kò ní sí problem, kò lè ju bí 2 months yẹn náà lọ.
But nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tsunami àti bọ́ǹbù tó fẹ́ ṣẹlẹ̀ nílé iṣẹ́ yìí, orí mi ló ti bẹ̀rẹ̀ o. Èdè Monday. Ìṣúrù ṣe wá pàdé ọ̀rẹ́dà tó ń lájà mi. Ṣàánú mi, tójú bá yẹjú kó má yẹ o.
Wọn lè sack yín kémi wà bí tó bá sack yín máa fi ṣẹ́ ilẹ̀ ni.
Kí n lọ jókòó sílé.
I just for 2 months, just for 2 months. Madam sọ pé mò ń pè yín every week kí n máa jẹ́ sí bó bá ṣe ń lọ.
Láàárọ̀ Monday kí n lọ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Sórí bí iṣẹ́ wa ni o, wọ́n bá mi kò jọ suspension, wọ́n suspend mi, kò jọ sack, kò yé mi. Nígbà tó sọ fún mi, iye ẹni tó senior mi yẹn tó jẹ́ number two tó sọ ọ́, òun sọ bí suspension, but ìgbà tí máa redefine ẹ̀, bí mo ṣe ń bọ̀ tí mo mọ mọ́tò bọ̀ yẹn, mo rí pé ah, indirect sack lélẹ̀.
Ah, mo dáràn, sack lélẹ́yìí. Ah, irú ìwà aláwo lílé lásìkò ìbá ìtorí ọlọ́. Dúró náà, ẹ ṣàlàyé fún mi, ṣé ẹ ti ṣe ọ̀gá tẹ́lẹ̀ ní àbí kí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan?
Wọ́n náà fẹ́ downsize, àwọn èèyàn ti pọ̀ jù. Àwọn èèyàn tó ń gbowó, àwọn òṣìṣẹ́ tó gbà pé àwọn púpọ̀ jù, páwọn tó wá ń gbowó ńláńlá yẹn, wọ́n ti kọ́kọ́ fẹ́ cut wọn down, kó wọn tiẹ̀ ṣe ní half salary, báwọn fẹ́ kọ́ máa lọ ná, tí nǹkan bá dẹ̀ wá ṣe bó ṣe yẹ kó rí, àwọn á pè wá.
Ẹ jẹ́ kí n pe chairman.
Ah, irọ́, a lè pé lówè kó lọ lárúmú o, má ṣe bẹ́ẹ̀ yẹn o. Sórí èyí tí bọ̀bọ́ yẹn sọ yẹn, jẹ́ kí n ṣe tẹ̀lé náà. Ó ní kí n má bàjẹ́, máa sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀, kí n kàn wà bẹ́ẹ̀, kí n filẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá tún pè é sìn àti ń gbégbá official way nìyẹn. But ó sì ń yà mí ní wèrè. Ẹ̀dùn mi kọ lẹ́tà pé mò ń lọ leave, wọn fún mi ní lẹ́tà, mo kàn dédé abscond níbi iṣẹ́. Kò sí ní tó dùn tó express sack fọ́ọ̀lì ní bí ìgbà tí mo fi ṣẹlẹ̀ nìyẹn tí mi ò ṣe. Kò má pè, má pè, yẹ kí n tẹ̀lé bọ̀bọ̀ yẹn. Ó kò sọ̀rọ̀ rí, kò parọ́ rí, yẹ kí n tẹ̀lé.
Kò dáhùn o.
Àwọn òun kò ní kò sunkún, má kàwọ́ lérí. Mo fẹ́ lọ ṣọ́ra.
Sack letter. Kí la fẹ́ ṣe báyìí o? Kí la fẹ́ ṣe?
Màámi. Kí ló ṣe? Mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti ẹ̀kan, mò ń porúkọ ẹ, bá ẹ sọ̀rọ̀, kò sí nǹkan tí mi ò pẹ́ tán, ó dá mi lóhùn, òun fi mi wo tẹlifíṣàn. Why now? Dúró, ṣé mo ṣe ẹ ni? Tí n bá ṣe ẹ, sọ fún mi. Why you, àbí kí ni mo ṣe fún ẹ tó tó gbélé? Tí n bá pè ẹ́, ò ní gbàgbó. Tí n bá wá ẹ wá bí, mi ní bá ẹ. Tó bá wà round wá ló busy, kí n máa lọ. Ìtumọ̀ gbogbo yẹn, tí n bá ṣe ẹ, sọ fún mi.
What do you want from me?
I want you.
Kí ló fẹ́ kí n ṣe pẹ̀lú ẹ̀? Because mi ò understand. Ó wọlé bíbá yín sìn, ó jókòó sọ̀rọ̀, mi ò dá ẹ lóhùn. Ó dẹ̀ ń wo TV, ó tún wá gbé ara wá sí wá block TV tí mò ń wò. Ṣó make any sense ẹ? Ẹ́ ṣé wọ́n sọ wípé tónílé bá ti ń fi àparí iṣu wà àlejò, ó yẹ kó mọ̀ nǹkan tó yẹ kó ṣe. Ó wá dúró báyìí sìn yìí, ó wúlò fún mi for anything. You are useless to me. You are just here occupying space.
Èmi ò wúlò fún ẹ?
Kí ló fi wúlò? No, tell me, kí ló fi wúlò? Okay, please, darling, mo need 100,000 naira.
100,000? Níbo ló fẹ́ kí n ti rí? Ṣé owó yí ẹ? Ó yọ ọmọ tó ń sunkún.
See, you're jobless, you are broke, you are empty. What am I supposed to do with you? No, tell me, kí ni kí n ṣe pẹ̀lú ẹ? Ẹ́ tó ní I see you, o kàn fún mi problem ni. Ṣé o níyàwó tiẹ̀ lé ni? Ìyàwó ẹ̀gbọ́n kò value ẹ̀ mọ́. Bó dẹ̀ ṣe wà yìí sí, you are just useless to me. Èmi kó tó bá lè ti wà useless to me, mo kàn máa mú kí ni ẹ̀ máa kàn gbé báyìí, máa dẹ̀ jù sínú trash can. So as you are, ó yẹ kí n gbé ẹ báyìí kí n ju ẹ sọ. In fact, mo ti trash ẹ dànù. Yes.
Ṣé fẹ́ bí ẹgbẹ́ kan, ṣé adìyẹ máa ń kú kọ́ dẹ́yìn ẹ̀ mọ́?
Èmi ò lè sọ, èmi ò ṣe poultry rí. Nǹkan tí mo mọ̀ ní pé bó ṣe wà yìí, o useless for me. And anything that is useless to me, I just pick them up, then put them into the garbage can. I am done with you.
You are done with me.
I am done with you. Please. Ah!
Okay. Má ṣe mo àbó òṣèré ni.
Ṣé mo jọ last man lójú ẹ ni? Àbí kí ló máa pa àwọn tó máa kólẹ̀kólẹ̀ yẹn? So please, just leave my office.
Ẹ máa ń bínú èmi ẹ̀.
Má jẹ́ kí n.
Kùtùkùtù wà kò lè kò lè.
Leave the road for me, jàre.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀.
Please shut my door.
Alárè. Ọ̀rọ̀ yìí.
I told you ìwọ ó kéré. Kí lorúkọ yẹn náà? Jẹ́ kí n rí Ọ̀nbọ́lájí, ẹ máa bọ̀.
Láti ṣe kí ni?
Ẹ wá join wa, ẹ jẹ́ kí n engage yín.
Mo rẹ̀ máa ta yìí lọ.
Mo ti nà ìyàwó yín, ẹ̀ wò kò mọ́ play. Èmi ní pé kí nǹkan kúkú sí nǹkan tẹ̀ ń ṣe. Ah, tẹ́ ẹ bá wo CNN, ẹ máa sùn àbí kẹ́ka pépà, àbí in the last one week tí mo ti ń wá síbí, ẹ kàn máa máa jókòó kiri jókòó kiri náà ni. Mo tún ní kí n tún try láti tún add mọ́ activities yẹn, kó má kàn jẹ́ pépà àti TV nìkan lẹ́ máa máa wò. Ká sáré, mo ti nà ìyàwó yín sìn, kí n tún nà yín náà, kí n wo skill yín bí ẹ̀yin náà good àbẹ́ good.
No. What are you trying to say in a nutshell? Pé mi ò níṣẹ́. Ẹ máa play ayò yín lọ.
Ọ̀ọ́, wọ́n fẹ́ bá mi play àbí?
Mo ń bọ̀.
Ẹ́, mo ń dúró o, mo ń dúró o.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, ah ah ah, mi ṣáà like gbogbo ilé náà. Ọ̀rọ̀ tó sọ yẹn ti pọ̀ jù, mi like ẹ̀. Àkílódé?
Kí ló ṣe?
Mi like ẹ̀, mi like ẹ̀.
Ṣọ́ọ̀pù ẹ̀ ń lọ bí iṣẹ́ ni. Ṣé bí ọdún mo ṣe fẹ́ dá jókòó sí ilé?
Mi like ẹ̀.
Wéré.
Ẹ gbà mí, àrífín ńlá lélẹ́yìí o. Ọ̀rẹ́ ìyàwó mi, wọ́n ń tayò nsàlẹ̀, wọ́n ní kémi wá bá wọn tayò. Yes, kí ló fà á? Torí pọ́n rí pé mi ò níṣẹ́, wọ́n ṣe máa fi irú yẹn lọ mi. Ah, mo ní láti wáṣẹ́, torí tó bá yá sí, ìyàwó náà máa máa fi nǹkan mi lọ mí. What an insult! What an insult! Ah, no, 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 no.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Èdè fi wálẹ̀ sí sitting room, èdè wà wọlé, à ń dá sọ̀rọ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Ṣé o rí pé insult ni káwọn ọ̀rẹ́ ẹ̀ máa sọ fún mi pé kí mi wá bá wọn tayò? Tí ì bá ṣe pé wọn náà ní tìjú, ṣé kò yẹ kó kọ́ṣọ́ wọn? Ó fi hàn pé mi ò níṣẹ́ nìyẹn o. Wọ́n wá sọ mí di kò síṣẹ́ Nàìjíríà Limited. Wọ́n fẹ́ kí n join group wọn. Dàbí mo ṣe dà.
Ẹ má bínú, ẹ ṣàmọ̀rọ̀ àwọn obìnrin, àwọn kò dé ń ṣeré tí wọ́n ní o, ẹ má bínú.
Wọ́n ń ṣeré tí wọ́n ní.
Díà, mo mọ nǹkan tó ń ṣe yín gangan. Mo understand pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta inú jẹ́ kí ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ wò, ẹ wò, mo kọ́ tèmi máa ṣe gẹ́gẹ́ bí ìyàwó, as a lovely wife, mo ti ready àti fún yín ní full support. Mo ready àti support yín. Àbí kí ni mo wà gẹ́gẹ́ bí obìnrin tí mi lè support ọkọ mi? Bó ṣe anything whatever nínú ilé, tọrọ kọ́bọ̀, mo máa fi support yín. Bó ṣe kí n máa ṣe bí ọkọ, àwọn kájọ máa ṣe bí ọkọ, mo ready àti ṣe.
Kó máa ṣe bí ọkọ, kémi díyàwó sórí àìkú falẹ̀ ifá ń ṣe. That is it. Tó bá yá ń sìn, Ọlọ́run má lè gbàdúrà. Wà ní kí n máa bẹ́ẹ̀ fọṣọ, wà ní kí n bẹ́ẹ̀ fọ pátá, wà ní kí n bẹ́ẹ̀ lọ aṣọ. Bí mi ṣe máa ní kó bá mi lọ, wà á jáde, kí ni mo sè, kí ló fẹ́ jẹ, wà á tọ́ bẹ́ẹ̀ wò, wà á tọ́ ráìsì wò, wà á máa pè mí tó fẹ́ jẹ rè.
Kò dé kí n ṣe bẹ́ẹ̀ ṣe rò yẹn lèmi ṣe rò ó. Kì í ṣe bẹ́ẹ̀ ṣe rò lèmi ṣe rò ó. Mo kàn ṣọ́ láti ṣàlàyé fún yín pé mo ready àti fún yín ní full support as a lovely wife. Ó dà, ẹ má bínú.
Àwọn máa support ara wa náà, ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Better word. It's okay, it's okay, it's okay. Mo ti gbọ́, it's okay. It's okay, it's okay. Mo ti gbọ́. Ṣe àìkú falẹ̀ ìfà tí ń ṣe kí ló bá ti ní kí n máa ṣe bí ọkọ nulẹ̀ mo ń láti wá ṣe.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ ooo, eégún aláré.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ káàsán ma. Ẹ káàsán. Orúkọ mi ni Janet Opara. Mo wá láti Land Surveyor. Wọ́n fi yé wa wípé ibi tí ẹ kọ́lé sí yìí, ibẹ̀ ni ọ̀nà. Ibi tí ẹ fi ṣe títì, ibẹ̀ gangan ló yẹ kẹ́ kọ́lé sí. A wá fún yín ní 3 months kẹ́ fi gbé ilé yín kúrò níbí àbí kẹ́ fi wó. Tó bá di lẹ́yìn 3 months tí ẹ bá ṣe, àwa máa wò fúnra wa. Ẹ wá. Bọ̀ tó bá jẹ́ pé ẹni sí ọ̀fọ̀, ó ṣeé ṣe kí àbáyín wá síbòmí. Àwọn ìjọba máa compensate yín. Bọ̀ tẹ́ ẹ bá ti ní, ẹ tètè gbé ìgbésẹ̀ láàárín 3 months yẹn. Ṣé gbọ́? Mo rí yín ná.
Madam. Jà, nǹkan mi sì ti ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ìgbà wo la bọ́ nínú wàhálà kan tá a tún bọ́ sínú mi? Hey, Ọlọ́run. Hey. Ah! Bọ́lájí, ìwọ. Bọ́lájí, ìwọ. Tí wọ́n bá wá àgbà òpònú, àgbà ìyà, àgbà ìṣẹ́, Bọ́lájí ìwọ ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Má bẹ̀ mí o, má bẹ̀ mí. Ìwọ wọ́n fẹ́ family doctor. Family doctor text message sí ìwọ Bọ́lájí. Ó lóun like bó ṣe máa ń sọ́ọ̀kì o. Ó lóun like bó ṣe máa ń fọwọ́ kàn ó. Ah! Ọkọ tèmi, ọkọ tèmi Bọ́lájí. Níwọ̀n tó jẹ́ pé tàbájọ wà lórí bẹ́ẹ̀dì, tí mo bá fẹ́ pọ̀ ya, wà ló irritate ẹ̀, wà ló ṣe é rí ò mọ̀ ṣe. Ṣùgbọ́n wọ́n lè lọ sọ́dọ̀ doctor, kò yọ àwọn ẹ̀ síta, kò máa gbélé. Ah! Ah! Bọ́lájí, tí kì bá ṣe pé ọ̀rẹ́ mi tó advice mi, tó ní kí n jẹ́ kí gbogbo nǹkan tí máa ṣe fún ẹ kí n jẹ́ kó jẹ́ fake, kí n má jẹ́ kó look real. Ṣé gbogbo tí ọ̀gá ilé iṣẹ́ ẹ̀ tó ṣe fún ẹ yẹn àti ìsọ̀bẹ́yà tó mú kíní kan wá tó ló fẹ́ wó kíní kan, èmi tí mo plan ẹ̀ lélẹ̀.
Madam, ṣe ní gbogbo ọ̀rọ̀ sọ́lẹ̀ yìí àti evidence ẹ fi hàn mí. Mo really sympathize pẹ̀lú yín, but the point is, ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ lé yín ni yàtọ̀ sọ̀rọ̀ ibi iṣẹ́ tí wọ́n á bí báyìí. Ẹni tẹ́ ń sọ yìí is one of our very active staff tó yẹ pé kò kí ń pẹ́ dé, ó dẹ̀ máa ṣe dáadáa lẹ́nu iṣẹ́, so mi ò rí reason tí a lè fi sáà pẹ̀lú, ẹ má bínú.
Ẹ wò, ẹ wò, mi fẹ́ kí ẹ bá mi sack permanently. Ẹ kàn rọra bá mi suspend ẹ fún oṣù bí oṣù kan péré náà ni. Torí òun gangan fúnra rẹ̀ ó fẹnu ara ẹ̀ sọ jáde báyìí wípé tó bá ṣe pé òun ni obìnrin yẹn ni, òun á dì pẹ̀lú ọkùnrin yẹn mẹ́ bàjẹ́bàjẹ́. Nǹkan tó sọ ni mo fẹ́ follow o.
That is exactly my point. Oṣù kan yẹn tí ó fi jókòó sílé yẹn, níbo ni mo fẹ́ sọ fún àwọn tó fi wá sí ìgbà pé ó lọ, àti pé iṣẹ́ títí ẹ̀ ta ló fẹ́ máa ṣe?
Tí n bá fún yín 500,000 kan.
500,000 lórí bí kí nǹkan lọ jókòó nílé. Kọ́yìn ẹ̀ gan kò ń ṣe pé bóyá èèyàn kan tó mọṣẹ́ lọ títí bẹ́yẹn kò ó máa ń pẹ́ dé, kò ń múra dáadáa, mi ì mọ bí nǹkan tó gàrí lára ẹ̀. Ẹ wò, tó bá pè lè ṣe 500,000 yẹn, kókó lọ jókòó lé fún 5 months, kò sí problem, kí ló wà bẹ́ẹ̀?
Kò lè tó yẹn o, kò lè tó yẹn. Kò fẹ́ ra pé bá mi suspend ẹ̀ fún oṣù kan péré ni. Kì í ṣàmà rójú ẹ̀ báyìí, kájọ máa wojú ara wa nínú ilé. Ọkàn mi balẹ̀, oṣù kan péré náà ni.
Lórí mi wò pé bóyá kẹ́kẹ́ 500,000 kún kí adẹ̀ ní kó lọ kó tiẹ̀ má padà wá síbi iṣẹ́ mọ́. Kò sí nǹkan tó fi ń ṣèyàn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìfẹ́ kí bá mi sack ẹ̀ rárá, just temporary náà ni, not permanent.
Ẹ kí ó lè ṣeé ṣe náà, but láti yẹn ló máa.
Ìyẹn ò kí ṣe problem, bá ti fún mi l'account number yín sí, máa transfer sí yín.
Ẹ jẹ́ kí n fún yín tí n bá láti sin inú àrà láti ẹsẹ̀kẹsẹ̀ ni ó ti wà ní temporarily.
Madam, Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ ilẹ̀ kò ṣe lẹ̀ yẹn? Èmi ò mọ nǹkan kan pa ẹ. Ẹ mọṣẹ́ tí mo máa ń ṣe, ẹ dẹ̀ mọṣẹ́ tí mo good fún. Aṣọ ni mò ń tà. Tẹ bá fẹ́ mú gèlè, tẹ́ fẹ́ kó papọ̀ mọ́ tọkùnrin, èmi lẹ máa bá ń bẹ̀. Bó jẹ́ léèsì lẹ fẹ́ rà o, àǹkárá o, gíní o, kẹ wá parí àdìrẹ. Kò sí ètí mi ò bá yàn mọ́. Bọ́ lórí ọ̀rọ̀ lẹ́dí mi mọ̀ kankan pa, ẹ má bínú, ṣẹ gbọ́, madam?
Ẹ̀yin alájà, ẹ wò, kẹ́dẹ̀ máa wò nǹkan tí mo fẹ́ gbé fún yín ò lè o. Kẹ́yìn kan wá sílé mi, kẹ́dẹ̀ bá mi ṣàlàyé fọ́kọ mi pé orí ilẹ̀ yín o, ẹni tó ní ilẹ̀ gangan gan ti dé o, ilé tẹ̀yìn dẹ́kọ̀ síbẹ̀, ẹ wá gbé ilé yín o. Kẹ́kàn bá mi halẹ̀ mọ́ nǹkan tí mo fẹ́ nìyẹn, kò lè.
Madam, mélòó lára alájà tẹ̀rí tó bá ṣá mi wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí, mi ò kún polybag, mi ò mọ kankan pa ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé àní tẹ̀ tí ẹ bá fẹ́ kí n introduce yín sí àwọn èèyàn tó ń talẹ̀, tó ń ralẹ̀ kú, tí ẹ ní láti sọ̀rọ̀ jù. Alhaji Sake Olúwo, àwọn ń talẹ̀. Àìná Gold, àwọn ń talẹ̀. Tẹ bá fẹ́ ṣe pabambarì ẹ, ẹ lọ bá Alhaji Ṣínà kan lọ́mọ, ẹ lọ bá Alhaji Ọlá ọmọ, àwọn tó ń talẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tẹ bá fẹ́, gbogbo ẹ̀ náà máa fún yín. Even nǹkan tẹ sọ yẹn, ẹ lọ bá wọn, máa ṣàlàyé ẹ̀ fún yín. Bọ́ bá ṣe lè bá yín ṣe, wọ́n á ṣiṣẹ́ fún yín. Tó bá lè bá yín ṣe, wọ́n máa sọ fún yín. Bó èmi ò, ẹ jọ̀ọ́, ẹ count me out, madam, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. But ojú ló ń rojú ṣàánú lóòótọ́, àmọ́ ṣé nǹkan tá a fẹ́ ṣe yìí, ṣé kò ní lẹ́yìn?
Madam, mo ṣáà ti sọ yín pé kẹ́ fọkàn yín balẹ̀. Ṣé bọ́kọ mi ni? Mo mọ̀ dáadáa, mo mọ̀ nǹkan tó lè ṣe àti nǹkan tí ò lè ṣe. Ẹ fọkàn balẹ̀, kò sí problem.
Nǹkan tá a máa ṣe ń sìn.
Kẹ́kàn wá kẹ́kàn act ní tiyín.
Mo ti gbọ́ ẹni act tí n bá débẹ̀, máa act lóòótọ́, àmọ́ nǹkan tá a máa ṣe ń sìn, tẹ́ bá lè fara mọ́, ṣé máa fara mọ́?
Ẹ sọ fún mi, ṣébí mo fẹ́ gbéṣẹ́ fún yín.
Ẹ ṣe rí, màá yọ fóònù mi lápò nsìn, ẹ wá fi ẹnu ara yín, màá wá máa fídíò yín, ẹ wá fi ẹnu ara yín sọ pé èmi lágbájá ọmọ lágbájá, èmi mo gbéṣẹ́ fún alájà yìí ní àsìkò báyìí báyìí, torí tí ọ̀rọ̀ bá lọ bẹ́yìn yàn lọ́jọ́ iwájú, kò sí wàhálà o. Mo ready àti ṣe gbogbo ohun tó bá dé towó, kò sí ètò ẹ̀ lè bá alájà ń bẹ̀. Ṣó ti yé yín? So ẹ jẹ́ n yọ fóònù mi torí ọjọ́ iwájú ni, kò ṣe pé kò sí nǹkan tí mo fi ṣe ń sìn o, mi ní nǹkan tí mo fẹ́ ṣe.
Má ṣe.
Ó yá, madam, tí bá ti ní action, kẹ́ bẹ̀rẹ̀ action.
Bẹ́ẹ̀ni. Bọ́lájí, kì í ṣe pé mi mọ nǹkan tí mo lè ṣe, kì í ṣe pé mi mọ nǹkan tí mo lè ṣe, ṣùgbọ́n mo wọ ọlá ìfẹ́, ọlá ìfẹ́ tí mo ní sí ẹ àti ọlá oyún tí mo ní fún ẹ, tí kì bá ṣe tó yẹ tí mo wò ó yẹ kí n bá tiẹ̀ jẹ́ ni, ó yẹ kí n bá tiẹ̀ jẹ́. Mo mọ̀ nǹkan tí mo lè ṣe fẹ́ tẹ́kùn wa máa ráyè kiri gbòòrò ni, ṣùgbọ́n mo fi ọjọ́ káyé sọ mí lẹ́nu, bí káyé sọ mí lẹ́nu kó sọ mí lórí kan tí ìyá àti bàbá ò sọ mí. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kí n ṣí ẹ yàmàyàmá, ó yẹ kí n ṣe ẹ rádaràdà kó máa rìn kiri gbòòrò. After all, ṣé bẹ́ẹ̀ mi ni mo nílé? Ṣé bẹ́ẹ̀ mi ni mo nílé ìta wà nínú ẹ̀? Kúkú sí kankan tó kúkú ṣe fún mi náà bí kì í ṣe ìfẹ́ ni mò ń wò. Ó ní mo ṣe ń dá gbogbo ọgbọ́n tí mò ń dá.
Ẹ̀yin àgbà, ẹ wá ń fòye gbé. Ẹ̀yin àgbà, ẹ bá fòye gbé. Àbí kílẹ̀ ni mo wí? Ọ̀rọ̀ yìí gbà.
Ṣó ti tán yín báyìí? Ṣojú yín dẹ̀ ti jà. Kí ló dé? That was too much. Nǹkan tí ṣe yẹn ti pọ̀ jù. Ṣe fẹ́ pa ẹni ẹlẹ́ni ni? Ah, lórí pé kí ni? Kí ló ṣe? Tíwágún ti pọ̀ jù. Tóbìnrin ti pọ̀ jù, kí ló dé? Ẹ ṣáà máa pariwo certificate ẹgbẹ́lé wọn lọ́wọ́, wọ́n ṣe ṣìnà, wọ́n ṣe ṣìnà, wọ́n ṣe ṣìnà. Ẹ jọ, ṣé àwọn obìnrin náà ṣe ṣìnà? Àìmọye obìnrin tó wà nílé ọkọ tó ṣe ṣìnà. Tẹ wá sọ ṣìnà fáwọn ọkùnrin, wá sọ ju crime, ẹ fẹ́ pa wọ́n. Ah! Bó ṣe wà yẹn ń sìn, tí gbogbo nǹkan tẹ́ ṣe yẹn tó wá gbàbẹ̀, tó wá kú, tó wá kú, tó tẹ wá discover pé ẹ ti lóyún. Ẹ jọ, history wo lọmọ tẹ bá bí yẹn fẹ́ bá lẹ̀? Guilty conscience máa pa ẹ̀ ń tẹ máa fi dàgbà ni. Bẹ́ẹ̀ ni ẹ pa bàbá ọmọ yín. Ah! Wo, my father told me something. Ó ní even if they love you, they will still cheat. Kọ́ nífẹ̀ẹ́ dé ọ̀run, ìyẹn ò ní kọ́ máa wo obìnrin míì. Ẹ́ ah, eléyìí pọ̀ o. Nǹkan tẹ́ ṣe ò dáa rárá rárá. Ó ti pọ̀ jù. Àdúrà ní ká máa gbà fún wọn pé wọn ò ní gbégbé léegun, wọn á lọ, wọn á bọ̀, ọ̀rọ̀ wọn á bá wa ń lé. A sì pé ẹ yẹ ká tún, ẹ yẹ ká dálẹ̀ ká tún ṣá. Ọkùnrin tí ó ń jáde, tó ń wálé wá jẹun, tó ń béèrè owó lọ́wọ́ ẹ̀, tó ń fún ẹ, tó Tó ń béèrè ohun tó ń fún ẹ, tí ò sí nǹkan tó béèrè tí ó lack, tó má ló ṣe ṣìnà, kí ló kù? Béèrè lọ́wọ́ ẹ̀. Ọkùnrin bá tún sọ fún ẹ pé òun ò ṣe, ó tún respect ẹ ni, torí àwọn kan wà, wọ́n sọ pé àwọn ṣe, kí ló fẹ́ ṣe fáwọn? Ṣìnà tá à ń pariwo pé àwọn ọkùnrin ṣe, ṣóbìnrin náà ò ṣe ni? Ṣé àròbìnrin tó wà nílé ọkọ tó ń ṣe ṣìnà ni? A dẹ̀ wá mú master key ọkùnrin pé ṣìnà ni o, ṣìnà ni o. Bó ṣe bí wọn, bó ṣe dá wọn nìyẹn, kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe sí. Tá bá ti ń lọ sílé ọkọ, ká máa fọkàn sí pé ọkọ wa máa ṣe ṣìnà, so kò ní fún wa ní high blood pressure. Torí pé wọ́n á sọ fún yín pé ọkọ yín ṣe ṣìnà, ẹ wá ṣàdúró nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah ah, that was not fair. Nǹkan tẹ́ ṣe yẹn ò dáa o. Ṣe rí nílé ayé ta wà yìí, 95% ọkùnrin ló ń ṣe ṣìnà ní tiwọn nìyẹn. 30 tó kù gan, èmi mi ò sure. Ẹ wá nítorí ọkùnrin ń ṣe ṣìnà, ẹ wá tó gbogbo ẹ̀sùn yẹn, ẹ tó lẹ̀, kí ni kọ́lọ̀ wá ṣe kó pa á? Ẹ ṣe dáadáa o. Ṣe wá fẹ́ gbé òótọ́ ọ̀rọ̀? Kí ni assurance yín pé nǹkan tẹ́ ṣe fún yẹn, tó bá dìde padà, ó máa wá? 70% kò ní padà wá. Ṣe wá rí 30 tó kù, kò sí assurance fún yín. Àdúrà nìkan ní kẹ́ máa gbà. Kò sí miracle kan tí mo lè ṣe sí, but let's pray together pé tí wọ́n bá wà òkè, it will come back to you. But that was very, very unfair.
This message is for you. All the lovers in the house. If you are the one, what will you do? Owó gbà fún múrí ní gbà fún gbàdá lọ́rọ̀ ayé. Yéyé, ìrẹ́jẹ kò sí nínú fọ́tò, bó bá ti dúró ló máa bára rẹ̀ yìí. Àwẹ̀ ṣùgbọ́n ẹni tá a kọ́ níka tó ṣe ìkà ń gbénú ẹni. Òwe àgbà ló sọ pé ẹni mẹ́ta ò lè dúró ní méjì méjì. Rárá rárá, kò ṣeé ṣe.